الحمد لله رب العالمين. الحمد لله الذي أكمل لنا الدين وأتم علينا نعمته وجعل أمة الإسلام خير أمة وبعث فيها رسولا أمينا يتلو عليها آيات ربه ويزكيها ويعلمها الكتاب والحكمة. صلى الله عليه وعلى آله وسلم تسليما كثيرا. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, ọba tí ọlá ẹ̀ ga jùlọ, ó bù àyà nínú ọ̀kẹ́ ìdẹ̀ra àánú tí ó ṣẹ́kù lára wa. Ọ̀gá orí ni kọ́sẹ́wà kò lórí jẹ́ mùsùlùmí. Ọlọ́run àbí àfàánú rẹ̀ bẹ́ẹ̀ jẹ́ àtàlẹ́rì jẹ́ mùsùlùmí, jẹ́ kí àánú ẹ̀ máa bẹ pẹ̀lú wa. Ọlá bọ́lọ́run ọba ti tó. Gbogbo àwọn ẹni rere pátá, ọlọ́mọsàbà wa foríjì wọn, àwọn tí ò sí láyé mọ́, àyè tí ó tẹ́ wọn lọ́rùn tí ó dùn mọ́ wọn, ọlọ́ba wa fi wọ́n síbẹ̀. Ọlá bọ́lọ́run ti tó. Àwọn àfáà wa pátá, Ọlọ́run bá wa dúpẹ́ fún àwọn òbí wa. Ọlọ́run wò àwọn tí ò sí láyé mọ́, Ọlọ́run bá wa fi wọ́n sínú ìkẹ́. Wọlá àníyàn táwa náà fi ń ṣe yìí tá à ń ṣe yìí, jẹ́ kí àwọn òbí wa ó máa rí ìkẹ́. Àwọn tí wọ́n ṣẹ́kù sáyé nínú àwọn tí wọ́n bí wa, Ọlọ́run má fi wọ́n ráre. Ṣe wá lọ́mọ ìdùnnú, ṣe wá lọ́mọ àlùbáríkà, jẹ́ àrí wọn tọ́jú, ṣe wá lọ́mọ àdúrà wọn ju wọn. Ọlá bọ́lọ́run ti tó. Gbogbo àwa olólùfẹ́ òdodo pátá tí kálukú tó bá ti ra dátà bí ó ti bá àánú pàdé tó wọ́n fi lékún àgbọ́yé ẹ̀sìn ńlọ́dí ọ̀pọ̀lọpọ̀ lógún. Kì í jẹ́ wípé jẹ́ ń fi najú. Wa alaikum salam wa rahmatullah. Ọlọ́mọsà dáàbò ẹ̀bọ̀ wá. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn tó jẹ́ pé tá bá ti ra dátà, bẹ́ẹ̀ sìn wọn ó ṣe lékún, gbígbàgbọ́ wọn ó ṣe lékún, bí wọ́n ṣe bọ́lọ̀ pàdé dáadáa lọ́jọ́ wọn lógún. Ọlọ́run wò àtàwọn àti ọlọ́mọ fara ní wa. Ọlọ́àjọ kan òṣèré wájú Ọlọ́run. Gbogbo ohun tí ìmọ̀ adébẹ̀dà àtẹ́dá máa fi lérò wípé à Ọlọ́run ọ̀ sì pa wọn, ọ̀ sì gbẹ̀mí lọ́rùn, àbí kó wọ́n para wọn ni, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sáwà àti ọlọ́àjọ kan òṣèré wájú Ọlọ́run. Ọlọ́àbọ̀ Ọlọ́run ti tó. Mo ní ta ló wà lórí òdodo lórí ọ̀rọ̀ láwàní, láwàní wíwé? Ta ló wà lórí òdodo? Ta ló wà lórí òdodo? Láwàní wíwé, èyí tó bí ariwo lórí ọ̀rọ̀ láwàní lọ́wọ́, torí láìpẹ́ yìí, ibi tí mi fẹ́ lọ yìí kọ́ lèmi fẹ́ lọ lónìí tẹ́lẹ̀. Èmi ti ní tọ́pìkì mi ta fẹ́ treat, but akí zuri tán. Wa alaikum salam wa rahmatullah. Sí dáadáa lẹ́wà? Àná Ọlọ́run ní fi wálẹ̀, àkúṣe ládàá àmọ̀ bẹ dáadáa láàjọ kan sílẹ̀ wájú Ọlọ́run. Àlìjánà tá a fẹ́ wọ̀, àfi ká ṣiṣẹ́ rẹ̀. Ọ̀tọ̀ ní tọ́pìkì tí mi fẹ́ treat tẹ́lẹ̀, bá ti wá kí zuri tán, mo kàn sálábà pàdé fídíò kan lórí TikTok ni. Mo sì wọ ọ̀pọ̀lọpọ̀ bí fídíò bíi mẹ́ta mẹ́rin náà táwọn èèyàn ti ń dájú ọ̀rọ̀ kọ bàbá wa lágbe ni. Àfi sọ Allahu ọ̀rọ̀ Ọlọ́run bá sí bàbá náà kú lórí dáadáa, má dà lámàrí wọn rú. Mo kàrí pé ẹlòmíín kàn ń fún wọn lésì, ẹlòmíín ń bẹ́ ebú. Èyí tí mo tó wá wò láìpẹ́ nígbà tá a kí zuri tán, àfáà yìí, wa alaikum salam wa rahmatullah. Ọlọ́mọsá dábọ̀ ẹ̀bẹ̀ nìkan kan wa. Àfáà yẹn wá ń sọ pé babalágbé ni wo mi ò tí dé o, tí n bá dé, tí n bá ra ń kó ọkù láyé ni ọ sọ dání nǹkan kà. Wọ́n wò pé ṣé ẹ̀sìn náà lélẹ́yìí? Babalágbé ni màá rẹ̀ ń kó wàá kú láyé nǹkan kan wọn yẹn. Kìí ṣe ẹ̀rí ni babalágbé ni ó rí ni wọ́n fi kú láyé. Wọ́n máa tọwọ́ bọ àárọ̀dù wọn, wọ́n máa tọwọ́ bọ̀ jọmọlúwàbí wọn, wọ́n máa bà wọn, wọ́n máa bú wọn, wọ́n máa tú àṣírí wọn. Èsì ẹ̀ gbogbo tá máa sọ ẹ wò ó lọ sọ ara ẹ kíní kan, wọn ní nǹkan kan tó fẹ́ ṣe ẹ̀rí. Ọ̀rọ̀ tí babalágbé ní sì sọ lórí ọ̀rọ̀ láwà ní wíwé, gbogbo ẹni tó bá mọ tí wọ́n pè ní Islam, kò pọn dandan pé alùsúnà àbí kìí ṣe alùsúnà, gbogbo ẹni tó bá ti mọ tí wọ́n pè ní Islam, Al-Islam dínú dalil, ẹ̀sìn ẹ̀rí ni. Ó ti mọ̀ pé gbogbo tí Babalágbé ní sọ ohun, Babalágbé ní wà right, òdodo ni Babalágbé ní sọ lórí ọ̀rọ̀ láwà ní wíwé. Àmọ́ wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀, Babalágbé ní sọ àwọn ọ̀rọ̀ kan. Àmọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ẹni tó bá jẹ́ mùsùlùmí tó mọ tí wọ́n pè lẹ́sìn, tó bá ti gbọ́ tí Babalágbé ní wí níbi ọ̀rọ̀ láwà ní, yóò ti mọ̀ pé n tó ń mọ̀ tẹ́lẹ̀ náà ni bàbá sọ. Kò sáfikún, kò sáyọ kúrò. Torí pé ta ló wà right, ta ló wà lórí òdodo lórí ọ̀rọ̀ káwé láwà ní, kámọ̀wé láwà ní, ǹjẹ́ rẹ̀ ẹ̀sìn wa ní, ǹjẹ́ tí yẹn bá wé láwà ní, ǹjẹ́ yóò gbaládá, ǹjẹ́ tí yẹn bá wé láwà ní, ǹjẹ́ kò ní gbaládá. Ẹni tá à ń retí ẹ̀rí lẹ́nu rẹ̀ òun lọ́lọ́run, òun lànàbì sallallahu alayhi wa sallam. Akíkúrì tanzin, akí asìrì tanzin jáì bá tí wá kírun tán, àwọn jama tá a jọ kírun, ìgbéra ń bẹ láàrin wa, Haúsá ń bẹ láàrin wa. Àwa kírun tán, ọmọ kan tí òun wá gbọ́ súnà yìí dáadáa, mo á rí pé bí sí ń ṣe àsìkárù lẹ́yìn ẹ̀rùn òní, mo á ní eléyìí ọ̀lẹ́rìí, ìtọ́lẹ́rìí ni subhanallah, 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 subhanallah. Asáwà sọ aṣọ, ẹnìkan náà tún wá béèrè wípé òun fẹ́ béèrè béèrè, ẹni ẹ ló ń fẹ́ béèrè béèrè, ǹjẹ́ tá a bá fẹ́ sùjúd, tá a bá lọ bí ìforí kanlẹ̀, ṣé ọwọ́ ló yẹ kọ́kọ́ kọ́ lọlẹ̀ ní àbẹ́ríkún? Èmi wá di ó yé wípé ọwọ́ ló gbọ́dọ̀ kọ́kọ́ lọlẹ̀, torí pé Ànábì sànà sọ pé ẹ gbọ́dọ̀ máa forí kanlẹ̀ lórí ìrun bí ìgbà tí rànkúnmí ń fẹ́ jòkó, torí pé rànkúnmí ní máa bẹ̀rẹ̀ láti bí ọwọ́ rẹ̀ wájú méjèèjì. Ní náà ok, èmi ní oríkún ló gbọ́dọ̀ kọ́kọ́ lọlẹ̀ kọ́wọ́ tó tẹ̀lé. Ọ̀kárí ọmọ yìí, èmi ní oríkún ló gbọ́dọ̀ kọ́kọ́ lọlẹ̀, ọ̀kárí náà la fi Ọlọ́run fi yín pa wá lẹ́kún. Èmi ní ọwọ́ ló gbọ́dọ̀ kọ́kọ́ lọlẹ̀, wa alaikum salam wa rahmatullah, kéríkún ó tó tẹ̀lé. Làwọn méjèèjì bá ní Sheikh Jafar àwọn gbọ́ lẹ́nu ẹ̀ pé ọwọ́ ló gbọ́dọ̀ kọ́kọ́ lọlẹ̀. Mo ní Sheikh Jafar ò tóbi ju dẹ̀lílì lọ. Ní ọmọkùnrin náà bá ní dẹ̀lílì sílẹ̀ magana, ẹ̀rí gangan bẹ́ẹ̀ náà ti ń sọ yìí, àfi kí n fáwọn lẹ́rìí. Ẹ̀rí yìí tí mo ń wí yìí, ó wà nù Abu Dawud, ó wà nù Ibn Majah, ó wà nù Tirmidhi. Mo ní àwọn náà wá ní àwọn pé Sheikh Jafar náà tí àwọn gbọ́ lẹ́nu ẹ̀ pé Sheikh Jafar sọ pé tí a bá fẹ́ forí kalẹ̀ lórí irun, ọwọ́ ló gbọ́dọ̀ kọ́kọ́ lọlẹ̀. A bá gbé ẹ̀rí jáde hara wa, làwọn náà bá rí tẹ́ ẹ bá fẹ́ forí kalẹ̀ lórí irun lẹ́yìn pé ẹrù kù tán, wa alaikum salam wa rahmatullah alámàmí, pé ẹ fẹ́ forí kalẹ̀ lórí irun, níbi ìforí kalẹ̀ lẹ́yìn tẹ́ ti rùkú tán tẹ́ nàró, orí kún méjèèjì ló gbọ́dọ̀ kọ́kọ́ lọlẹ̀ kọ́wọ́ tó tẹ̀lé, orí ó wá tẹ̀lé, imú ó tẹ̀lé, igi mú yìí gbọ́dọ̀ kalẹ̀. Tẹ́ ẹ bá wá fẹ́ gbérí ńlẹ̀ padà, èyí tó tún dáa jù ni wípé tá a bá fẹ́ gbé orí ńlẹ̀ padà, lẹ́yìn pé a kọ́kọ́ gbé orí, ọwọ́ làwa kọ́kọ́ gbé, a ṣẹ̀ṣẹ̀ wá gbé orí kún tẹ̀lé. Ẹ wò síra wọn o, tá a bá fẹ́ forí kanlẹ̀, orí kún ní ọ̀kọ̀ọ̀kọ́ lélẹ̀, ọwọ́ tẹ̀lé, orí ó tẹ̀lé, imú ó tẹ̀lé. Àmọ́ tá a bá fẹ́ nàró padà, ọwọ́ orí lákọ̀ọ́kọ́ gbé, à ń gbé orí tán, à gbé ọwọ́, à ń gbé ọwọ́ tán, à gbé orí kún. Wọ́n ní gbogbo àdísì tó wá wípé tá a bá fẹ́ forí kanlẹ̀ wípé ọwọ́ ni ká kọ́kọ́ mú lọlẹ̀, pé àwọn olùmọ̀ ní àdísì da'if ni, pàápàá jùlọ Sheikh Nasiruddin Albani rahimahullah. Làwọn tá a jọ sọ̀rọ̀ mímọ́, làwọn tá a jọ láìpẹ́ yìí náà, ta kí á sì tán yìí náà ni a sì gbọ́ra wáyé, torí pé àwọn tí mo fẹ́ fún ní dẹ̀lílì náà ni dẹ̀lílì sílẹ̀ mọ̀gánà, torí pé bí wọ́n ti jẹ́ pé wọ́n bí ọ̀gọ̀ọ̀rọ̀ sínú Ìsìláàmù tó, Ìsìláàmù kẹnu díbi pé òfin rẹ̀ èèyàn lè mọ́tọ́tọ́ ikú ọmọ béèrè ni. Tábà ní lọ́hùn lọ́hùn òpin síbì kan, Ìsìláàmù ni wọ́n ń pè bẹ́ẹ̀. Lọ́hùn lọ́hùn kò sí kíni kọ́ gba pòfẹ́sọ̀ níbi ìmọ̀ ẹ̀sìn Islam, àwọn ibìkan bẹ tó jìtá tó pé lójijì tábà kan béèrè mọ́sí àlàmì lọ́wọ́ rẹ ní public, ọ ní ẹjọ́ dọ̀là.
Ó kọ́kọ́ lọ katira náà. Ó fi jọjá sí pé ẹ̀bùn àánú Ọlọ́run táàrí nípa jẹ́ mùsùlùmí, torí pé ẹ̀sìn yìí, al-Islamu dínú dẹ́lì, ẹ̀sìn ẹ̀rí ni. Tàbá wá ní láwàní, ta ló wà lórí òdodo lórí ọ̀rọ̀ láwàní? Torí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí recently tó ń lọ lọ́wọ́, òun ní kálukú bẹ̀rẹ̀ sí fún babalágbéni lé sí ọ̀rọ̀. Wa alaikum salam wa rahmatullah. Ìṣòro tí mo kọ́kọ́ rí ni wípé ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ti kọ́kọ́ rí Ìsìláàmù ilẹ̀ Yorùbá bíi pé mẹ́ta ni Ìsìláàmù yìí tó lọ, àbí mẹ́rin àbí márùn. Wọ́n rí Ìsìláàmù kan tó lọ pẹ̀lú Ìsìláàmù pé àwọn eléyìí o tàlájí àgbàrí, àwọn eléyìí o ti ṣékè Ádámù rí babalágége rahimahullah, àwọn eléyìí o ti babalágbàjìrè rahimahullah, rahimahumullah, bàbá wa Alájí àgbà, Ọlọ́run bá jálẹ̀kẹ́ àmọ́ ọ̀dà fún wọn. Sheikh Tajul Adabi Tajul Mumin, àwọn wà lágbègbè tí Sheikh Tajul Adabi Tajul Mumin láyìn tí bàbá Alájí àgbà nù, láyìn tí bàbá Alájí àgbà tí Sumratul Mumin nù. Òpó méjèèjì, òpó yìí náà ló so àdàbí àpapọ̀ mọ́ Sumratul Mumin. Òpó kan yìí náà ni Sheikh Tajul Adabi, Sheikh Tajul Adabi. Àwọn olóyin bá ń gà báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ ọdún burúkú wọ̀nyí ni wọ́n ti bẹ̀rẹ̀. Ah ah, Ọlọ́run mọ́sá ṣàánú wa. Sẹ́rí wọ́n ti wá, àwọn èèyàn tí wọ́n ń rí ẹ̀sìn tẹ́nìkan bá ti lé, wọ́n ti mọ ní tẹ́yàn fi dá Sumratul Mu'minin mọ̀ láwà níní. Àwọn èèyàn ti wá gbà yí pé téèyàn bá ti wá lè sọ nǹkan kan nínú tí bọ́yá Sumratul Mu'minin ń pè lẹ́sìn, téèyàn bá ti wá sọ pé eléyìí èsà rẹ̀, wọ́n wàá rí bígbà tó yẹ pé ẹgbẹ́ yẹn gangan lèèyàn fẹ́ bínú, lèèyàn bá jà. Tẹ́ bá sọ̀rọ̀ kan lágbègbè tẹ̀sìn, wọ́n rí wípé àwọn bínú mọ̀rìkàsí ni, wọn ò ní fojú ẹ̀rí ẹ̀sìn wó mọ́. Tẹ́ bá sọ̀rọ̀ kan, wọ́n ti define pé kálukú wa defense inú yóò ní bàjẹ́, wọ́n defense. Tẹ́ bá sọ̀rọ̀ kan, wọ́n fojú ẹ̀ka àdàbíyà lọ́fẹ́ máa ta sí, wọ́n fẹ́ máa ta sí mọ̀rìkàsí ni, èyí sádàbíyà ni wọ́. Ọ̀gọ̀rọ̀ rí pé kóun wọ́n jádàbíyà gan, oríire ayé àtàlẹ̀kí àmà ní fóun, kọ́dà bóun ò ní sẹ́rí. Ọ̀gọ̀rọ̀ rí pé tóun sí àtijọ́ sẹ́kà Ádámù náà, oríire ni fóun. Kọ́dà àwọn èèyàn tún rí pé kóun wọ́n jọmọ ìlú kan, lẹ́yìn ọmọ ìlú yìí wọ́n tún retí ọmọ taniọ́ nínú ìlú yẹn, wọ́n rò pé òun lóríire pé taniọ́ àlọ́ ọmọ kò bá máa rún kí. Sẹ́rí ká tó lè bọ́ nínú dààmú, wàhálà, fìtínà, agbègbè àìgbọ́ra-ẹni-yé lábẹ́ ẹ̀sìn, ó dìgbà tẹ́nìkan bá sọ ọ̀rọ̀ lágbègbè tẹ̀sìn, tá a wá fojú tẹ̀sìn wo, tá a máa rírí pé ó fẹ́ bí wá wó ni. À ń fojú mẹ́rin wá, kí lè rí tiẹ̀. Babalágbé ní ṣàlàyé nípa ọ̀rọ̀ láwà ní. Bàbá yìí wá sọ àwọn ọ̀rọ̀ kan gẹ́gẹ́ bí Ìbàdàn tí wọ́n jẹ́. Ọlọ́run bú àwọn Ìbàdàn ní ọ̀rọ̀, wọ́n mọ̀rọ̀ sọ gan. Àwọn Ìbàdàn kílíà bí ọ̀rọ̀ gan. Bí èèyàn bá lóun fẹ́, bọ́ bá fẹ́ ṣàgbákò, bọ́ bá fẹ́, wọ́n dàbí tí èèyàn bá fẹ́ ṣàgbákò, wọ́n kàn lè ṣe déédéé ará Ìbàdàn, lè ṣe déédéé àgbákò ará Ìbàdàn. Wọ́n á mọ ọ̀rọ̀ sọ, wọ́n mọ ẹ̀wọ̀n ọ̀rọ̀. Babalágbé ni yìí tún wá ní àgbàlagbà ni wọ́n, wọn kì í sọmọdé. Ìlànà Sumratul Mu'minin káwéláwà níyìí, ìlànà kan ní táwọn náà ti tọ̀rí, ó sì gbé wọn, ó pé wọn, àmọ́ wọ́n rí pé eléyìí tó pé mi délé yìí lọ ló jẹ́ kí wọ́n yẹ̀ bá díẹ̀, kí wọ́n tún bọ́ sójú ọ̀nà míì pé eléyìí tó kílíà ju eléyìí lọ. Àánú Ọlọ́run sì ní, Ọlọ́run ní wa ma tasha'una illa an yasha Allah inna Allaha kana aliman hakima yudkhilu man yasha'u fi rahmatihi was-salimina a'adda lahum 'azaban aliman. Ọlọ́run ní wa ma tasha'una illa an yasha Allah. Kí ní kan ò ní wù yín lọ́kàn bí ọba wèmí Ọlọ́run kò ní ṣeéṣe. Ntọ́ bá wọ Ọlọ́run ní ṣeéṣe. Bí èèyàn ti wò lè jà fitafita tó ibi tọ́lọ́run bá lọ nídìí ọ̀ ní débẹ̀. Èèyàn máa ọjà raburabu ọmọ wo bẹ̀ lọ́ọ̀ká báyìí ọ̀sìn ní débẹ̀. Wa ma tasha'una illa an yasha Allah. Ibi tọ́lọ́run bá lẹ́dẹ̀ẹ́ ó dé, kó jòkó lábẹ́ igi, kọ́ mọ́ lé wọn gbé wá bá. Inna Allaha kana aliman hakiman. Ọlọ́run lémi Ọlọ́run lọ́bọ̀ olùmọ̀, èmi lọ́bọ̀ ọlọ́gbọ́n. Èmi mo mẹ́dọ́ dá, èmi lọ́bọ̀, èmi ọbọ̀ ọ̀jọ̀gbọ́n. Ọlọ́run wá tẹ̀síwájú pé yudkhilu man yasha'u fi rahmatihi. Ẹni tó bá wù mí, màá jẹ́ kó bá kẹ́ mi pàdé.
Yudkhilu man yasha'u fi rahmatihi was-salimina a'adda lahum azaban aliman. Ìkí Ọlọ́run ni babalágbé ní bá pàdé. Ìyà ayé àwọn náà ti rí. Wọ́n mú pòrò tán mọ́ pòrò míì tí wọ́n tún wá yí padà sí ìyìn ọ̀wá lu ẹ̀yìn. Oríire wọ́n tún lékún. Yudkhilu man yasha'u fi rahmatihi was-salimina a'adda lahum azaban alima. Ọlọ́run ní yudkhilu man yasha'u fi rahmatihi, àánú Ọlọ́run lèyàn fi, Ọlọ́run ẹni tó bá wù mí ní ìjọba kẹ́ mi pàdé. Àánú Ọlọ́run lèyàn máa fi sọ pé mo fẹ́ sí Islam, àmọ́ ẹni tí mo fẹ́ tì síwájú lànàbì. Ọ ní sọ pé àwọn àfáà tó wá jámà ànábì nǹkan àwọn náà jẹ́ tí ọba sọ́là ànábì yìí gan, àwọn gan ò ní níyì. Àwọn bàbá yìí, ànábì gan ló jẹ́ káwọn gan wà relevant. Islam ló jẹ́ kí àwọn bàbá bàbá agboolé agboolé kò sí tó fún wọn lóko tó ju Islam lọ. Ọlọ́run wá ní yudkhilu man yasha'u fi rahmatihi was-salimina a'adda lahum azaban alima. Ọlọ́run lẹ́ni tó bá wù mí màá jọ bá kẹ́ mi pàdé, kó bá àánú mi pàdé. Àánú ni babalágbé ní bá pàdé níjọ́ tí ìgboro ń dùn fún wọn, níjọ́ tí wọ́n ń rí ìgboro. Téèyàn bá fi, tí Ìbàdàn bá fi gbàyàn láàfà, tí Ìbàdàn téèyàn bá fi popular ní Ìbàdàn, tára Ìbàdàn bá pèèyàn ní onímímọ̀, kódà àwọn olórin tó máa ń kọrin kí orin bú ayé wọn, tí Ìbàdàn bá fi tẹ́wọ́ gbà wọ́n gbà lẹ́kọ̀ọ́. Tí wọ́n bá gbàyàn lólórin lẹ́kọ̀ọ́, bára Ìbàdàn bá tẹ́wọ́ gbà, bọ́kọrin ọ̀hún ní Kánò wọ́n lẹ́ lóko. Yudkhilu man yasha'u fi rahmatihi was-salimina a'adda lahum azaban alima. Bàbá yìí wá padà sórí wípé níjọ́ táwọn ń tẹ̀lé àwọn àfá wọn, àwọn ewé láwà ní wọ́n hẹ́hà, wọ́n dárun gbọ̀n sí lógede pé àlìjẹ́nà ní ń wá. Wọ́n tún wá rí míì wípé ah, mo tún rí pé léyìí tún bẹ́tà eléyìí tó yẹ kẹ́rù ọmọ bà wọ́n pé ǹjẹ́ tí mo bá padà sórí kílà nẹ́bí wí tí mo bá fi sọ̀gá, ǹjẹ́ iyì mi ò ní wọ́ mi? Tó ń ti bẹ́ẹ̀, iyì wọn wá wọ́ mi. Àwọn pòfẹ́sọ̀, àwọn dàkátìrà ó padà wá ń jáde nínú ọmọ wọn bí mo ti gbọ́ bẹ́ẹ̀. Torí ẹnìkan pè mí wọlé ńjọ́ kan, wa alaikum salam wa rahmatullah, àánú Ọlọ́run ní fi wálẹ̀. Ẹnìkan pè mí láti ìlú kan ní kọ́ńtìrì kan, ó ní ẹnìyẹn ní kí n bóun ṣàdúrà fún babalágbé ní àtọmọ wọn, àwọn wà nù dààmú tó ní agbá jínú rọ́ọ̀lù ọmọ àwọn. Wọn ní ọmọ babalágbé ni làwọn wá pè látòrí fóònù ni wọ́n ti ṣe rúkìá, àláfíà sì dé. Ọmọ wọn nù o. Babalágbé ni yíwá sọ̀rọ̀ ńpaláwà ní amọ́lọ́wọ́ ni wà á dàlàhún wà sọ́ọ̀lì mí ni àdàlàhún àsáàbà ní àlímà. Gbogbo alábòsí yẹn, Ọlọ́run ni mo ti nípalẹ̀ mọ́ ìyà tó nípa dè wọ́n. Níbi ọ̀rọ̀ láwà ní tí babalágbé ní sọ, babalágbé ní sọ ọ̀rọ̀ kan méjì kan gẹ́gẹ́ bí ará Ìbàdàn tí wọ́n dá láhán, Ìbàdàn dá láhán gan. Bàbá yìí wá ní ìgbà tí wọ́n fẹ́ mú ọ̀rọ̀ Abu Hanifa wá, bẹ́ẹ̀ mi ṣe rí tọ́rọ̀ náà lọ ni pé Abu Hanifa ní azimu àmà ìmọ̀kùn wà wá sí akimamakum wa innama qala dhalika li'ala yustakhaffa bil ilmi wa alihi. Abu Hanifa ní ẹ jẹ́ kí láwàní yín ó tóbi, azimu àmà ìmọ̀kún, ẹ jẹ́ láwàní yín ó tóbi, wa wasi'u akimamakum, ẹ jẹ́ agbádá yín ó ṣe kàmọ̀mọ̀, kápò yín ó ṣe kẹ̀m̀bẹ̀. Wa innama qala dhalik, Abu Hanifa ní tó jẹ́ kí mi ó sọ yẹn o, li'ala yustakhaffa bil ilmi wa alihi, bọ́yá kí wọ́n lè bá àmọ́ pọ́n mímọ̀ lé lára yín pé àwọn àfáà dé. Babalágbé ní wá ní ó tó bẹ́ẹ̀ bí bó ti ẹ̀kú gédé kéèyàn máa fi dẹ́rù bàyàn, kéèyàn yọ bí kẹ́kọ́ ní ẹ́ síbẹ̀ wá kọ́ yudkhilu man yasha'u fi rahmatihi was-salimina a'adda lahum azaban aliman. Babalágbé ní ti wíláwà ní ìrí àwọn náà ń wé dòní, torí pé ìgbà tí babalágbé ní bó ti ẹ̀kú kéde pé kéèyàn owó láwà ní ìdébì kan pé ẹ̀rù kẹ́rù ó ti ẹ̀kọ́kọ́ bá àwọn èèyàn náà pé ah, babalágbé ní ó tó fi jẹun lóòótọ́ pé jẹ́ gbẹgbẹ́ yẹn fi ń wá nǹkan jẹ, torí pé gbogbo ibi tẹ́ ẹ bá dé àwọn èèyàn máa rá bàbà. Ẹni tó bá jẹ́ pé n ti ń bẹ lẹ́mìí rẹ̀ náà nìyẹn wípé n tá a fi ń halẹ̀ máwọn èèyàn, tá a fi ń dẹ́rù bà àwọn èèyàn. Ìgbà tí babalágbé ní wá sùn ilé yìí yóò jẹ́ bànújẹ́ fún un, torí pé kòkó ọbẹ̀ tiẹ̀ ní Wọ́n fẹ́ fọ́. Ìgbà tí babalágbé ní sọ ilé yìí, in táwò ní wípé sí babalágbé ní gẹ́gùn ọmọ wíláwà ní àwọn náà máa ń wèé, torí pé gbogbo tí bá ti ń jẹ́ ẹ̀sìn tá a rí násù fún nínú Al-Qur'ani, a rí násù fún nínú àdìsí Ànábì sallallahu alaihi wasallam, àwa fẹ́ gbìyànjú nǹkan yẹn, a tún wá béèrè pé irú èwo lànàbì máa ń ṣe, bó lànàbì sallallahu alaihi wasallam ṣe máa ń ṣe. Lápẹ̀jú yìí sìn, ká hẹ́hà ká há ẹ̀há, àwọn olùmọ̀ lọ bí pé aṣọ dúdú ọlá pé òun ni kì í wà transparency, ó máa ń kọ́fà. Béèyàn bá ní òun fẹ́ hẹ́hà nísìn, ó wá lo jìlìbáàbù tó jẹ́ aṣọ white, bó lo red, bó lo blue, bó lo ìyẹn lọ, kò sí násù kan wípé ẹ gbọ́dọ̀ ṣe báyìí. Tàbá wá fẹ́ wé láwà níyìí, nítorí pé Ànábì la fẹ́ fi jọ sẹ́mọ̀ pé wọ́n ní wọ́n ń bù wá pàwá ṣùṣù ká o, Muhammadu la fi jọ, wọ́n ń bù wá pàwá ṣùṣù ká, Muhammadu la fi jọ. Tó bá jẹ́ pé Muhammadu la fi jọ yẹn, Ànábì la fi jọ yẹn, ó gbọ́dọ̀ jẹ́ pé rú tánàbì ń wé lẹ́wé, bó lànàbì ṣe máa ń wé. Ìgbà tí babalágbé ní àfíṣọ́ ọlọ́wọ̀rọ̀ Ọlọ́run bá sàlékún dáadáa wọn, ìgbà tí wọ́n ń wé láwà ní tẹ́lẹ̀, ó ní lamu, ó ní kọ́nu. Ìgbà tí wọ́n wá rí pé mo fẹ́ wé láwà ní níbàmú súnà, wọ́n wá wádìí irú wo lànàbí máa wé. Àkọ́kọ́ náà, láwà ní wíwé, Yorùbá ní àwa. Nínú ọ̀ṣọ́ Yorùbá, ìmúra Yorùbá, láwà ní kò sí lára ẹ̀. Tàbá ní ǹjẹ́ láwà ní bẹ nínú ọ̀ṣọ́ Yorùbá? Kìí láwà ní wíwé sẹ́ńbẹ̀ lára ọ̀ṣọ́ Yorùbá? Láwà ní èsì ọ̀ṣọ́ Yorùbá. Ok, gbogbo tí bá ti wá ń jẹ́ ọ̀ṣọ́ ọlọ́ṣọ́, ẹ̀wù ẹlẹ́wù, tàbá wọ jàlábíà nísìn, jàlábíà nísìn kìí sasọ Yorùbá, kìí ṣe múra wa, aṣọ àwọn ọ̀ràn kan ni. Ló fi jẹ́ sí pé tó bá fẹ́ gbajúmọ̀ ní Saudiya, wọ́n máa wọ bùbá àti wọ́n máa wọ kẹ̀m̀bẹ̀, wọ́n máa gbọ́ àwọn wọ́n máa gbọ́ yẹ̀wò ni. Téèyàn dúdú bá àti wà yí, tó bá wọ jàlábíà ní Saudiya, àwọn máa wò pé àmọ́ tẹ́mi bá ń lọ Saudi, aṣọ tẹ́mi máa mú dání aṣọ bùbá àti ṣòkòtò ni. Gbogbo bí tí mo bá wá dé, àwọn gbogbo àwọn ará Pakistan, àwọn Indonesia, wọ́n máa wò mí pé ah, Nàìjíríà náà. Èèyàn wà á yàtọ̀ láàrin wọn. Bí nígbà míì mo lè wọ Ankara, mo lè wọ sáfúlẹ̀tì àyíbẹ̀lẹ̀ máa pè tọ̀, mo lè wá wágàmbàrí tó nítumọ̀ pẹ̀lú fìlàtà dí àti táwọn gá máa béèrè pé ah, káì kàmù áfà èló lélẹ́ yìí bá dé, tó jẹ́ ọjọ́ wọn lójú, kò sí jàlábí àtọ́ lè wọ̀, àwọn náà máa rí pé ẹ̀wù ẹlẹ́wù ni. Ǹjẹ́ tó bá jẹ́ pé láwà ní la fẹ́ wé níbàámu súnà Ànábì sallallahu alaihi wasallam, níbàámu ẹ̀sìn tá a fẹ́ wé gbalada, ǹjọ́ yẹ ká wé délùú tá Ànábì sallallahu alaihi wasallam ti lò gbà, káwọn ará abẹ̀gbọ́n tó máa yanu pé èwo leléyìí, èwo leléyìí? Ajó jẹ́ sí pé láwà níta bá ń wé Nàìjíríà nígbà tí èsì ọ̀ṣọ́ wa tẹ́lẹ̀, àwa wé lórúkọ tẹ̀sìn, àwa fẹ́ wé wọ Sáúdí, káwọn náà máa rí pé súnà Ànábì sallallahu alaihi wasallam ni Ànábì ló ní owó bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ jọrú yìí tí Ànábì ń wé. Tó bá tilẹ̀ yàtọ̀, ẹ máa rojọ́ yudkhilu man yasha'u fi rahmatihi was-salimina a'adda lahum azaban aliman. Ẹ̀sìn, torí wípé tó bá jẹ́ pé láwà ní táwa ń wé ń bí lẹ́sìn, òní súnà, ìmáàmù tí ó bá lídì irun ní Madina, irú rẹ̀ ló yẹ kó máa wé. Bí ọba tó wá wé kó tó tóbi ju tiwa lọ, yudkhilu man yasha'u fi rahmatihi was-salimina a'adda lahum azaban aliman. Sudaisi, ìmáàmù Sudaisi, tí ọba wé irú rẹ̀ ló yẹ kó máa wé. Àmọ́ tẹ́ ẹ bá wọ Mọ̀dí, tẹ́ ẹ bá wọ Mẹ́kà, kódà àfáà tí mi tẹ́ máa gbádùn jù ní Madina, Sheikh Uzaibi, Ali Uzaibi, ní àwọn ìmáàmù Madina, tí bàbá yìí bá fẹ́ kírun àsùbá fún yín jọ mí, la hawla wala quwwata, inú yóò sì máa dùn. Kí ni múra tiwọn?
Ǹjẹ́ Babalágbé ni tí wọ́n sọ̀rọ̀ yìí, ǹjẹ́ wọ́n wí láti fi tàbùkù àwọn bàbá àtàná tí wọ́n gbé láwà ní kalẹ̀ ni? Babalágbé ni ò wí láníyàn pé àwọn fẹ́ fi tàbùkù àwọn bàbá tí wọ́n gbé láwà ní kalẹ̀. Lókùn ìgbà tó bá já sí pé àwọn bàbá yìí gan kọ́ l'Al-Kùránì wa, àwọn gan kọ́ ni súnà wa, ẹ̀rí kan làwọn bàbá yìí náà wá gbára lé níjọ́ kìíní àná táwọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ láwà ní wíwé. Kéje pé àwọn bàbá yìí náà kà sàdédé sùn kí wọ́n jí kí wọ́n kà ní ẹja máa sùn kíní kan máa rí. Wọ́n kéwú kan, bí wọ́n ti kéwú kan pé sẹ́ẹ̀há Ọlọ́run wí ẹ̀mọ́ wọn ò sì tí ìrírú ẹ̀há ń dọ́nà. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Tó bá kó gédé lẹ́yìn náà, Ọlọ́run mọ́sàbá wa kẹ́ gbogbo àwọn àgbàlagbà dáadáa wọ̀nyí. Allahu akbar. Ẹnìkankan ọ̀hẹ́ ha lójú wọn kí wọ́n rí rí, ẹnìkankan òwú láwà ní lójú wọn kí wọ́n rí rí. Wọ́n wá kéwú kan láwà ní tíra kan bẹ tá ń pè ní Tankiu Qawlil Hadith. Tíra yìí mo ti túlé mi ò rí. Èmi náà bá ọ̀rọ̀ láwà ní pàdé ń bẹ̀rẹ̀ ní over 20 years back. Àwọn àgbàlagbà yìí wọ́n fẹ́ hẹ́hà, wọ́n kéwú kan níjọ́ tí wọ́n kéwú kan, wọ́n ní Ọlọ́run ní kóbìnrin máa bójú. Ọ̀gọ̀rọ̀ wọn ò sì tí ìráyè, wọn ò rí Mẹ́kà lọ tí wọ́n fi mọ bóò ni wọ́n ṣe ní kéyìn ó bójú. Wọ́n sì ra aṣọ dúdú, wọ́n sì gbé fún télọ̀, wọ́n sì rán. Allahu akbar, Allahu akbar. Wọ́n sì rán ìyàwó, wọ́n sì bójú. Tẹ́lẹ̀ àmì ìbá wa rán mi tó yàtọ̀ sí tiwọn lónìí, ẹ̀ lè kọ̀ndẹ́mù tiwọn náà pé ṣé ń tá a sáàfẹ́ náà sáà ní. Wọ́n wá kéwú kan pé wọ́n ládẹ́bí náà máa ń wé láwà ní, wọ́n wá wé láwà níyẹn, wọn ò rẹ́nìkan kan níjọ́ náà tí wọ́n kọ́pì pé irú wo lànàbí wé gangan. Allahu akbar, Allahu akbar, Allah. Wọ́n wá kéwú kan ọ̀rọ̀ Abu Hanifa, azimu àmá ìmọ̀kùn, ẹjẹ́láwà yìí yóò tóbi, wàwá sí ẹ̀wú àkìmáàmọ̀kùn, ẹ jẹ́ kí agbádá yóò ṣe kẹ̀m̀bẹ̀, ẹ jẹ́ kágbá àpò yín ó tóbi. Wa innama qala dhalika li'alla yustakhafa bil ilmi wa halihi. Torí ó súnmọ́, èmi sọ o pé ó súnmọ́ téèyàn bá múra bẹ́ẹ̀ yóò jẹ́ kí wọ́n máa pọ́n mímọ̀ lé. Àpọ́nlé làwọn bàbá yìí wá fún mímọ̀, kábùkù ọmọ kan mímọ̀ ni wọ́n wá fún. Ó di ọjà sí pé bíláwà ní ìyẹn bá ṣe tóbi tó làwọn èèyàn fi mọ rìgáàdì ẹ̀ nílẹ̀ Yorùbá pé àwọn àfáànù. Nígbà tí ìyẹn bá yọ báyìí pé máa rí àbá mi kún ẹ̀. Mashallah. Àwọn bàbá tí wọ́n pilẹ̀ láwà níyì, kí ni wọ́n wá wọn? Wọ́n wá ní Jánnà. Wọ́n wá rí ẹnìkan ní jọ́nà wípé irú láwà ní wo lànàbì sánà ń wé, nígbà tó já sí pé ànábì làwọn fẹ́ fi jọ. Ìyẹn ló bí, torí pé kìí ṣe àṣà Yorùbá, ìyẹn ló bí njọ́ tí wọ́n bẹ̀rẹ̀ láwà níyì làwọn àgbàlagbà náà fi sọ pé wọ́n ń bú wa pàwá ṣòṣù ká o, Muhammadu láfíjọ́, wọ́n ń bú wa pàwá ṣòṣù ká, Muhammadu láfíjọ́. Gbogbo tí Yorùbá ò bá ti rírí, wọ́n wo kọ̀ọ̀kan fún. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí bú wọn, wọ́n òṣùká lọ sùn lórí wọn, kò tì wọ́n lójú. Wọ́n wá fi wákà kan gbé lẹ́sẹ̀ tí ó fi máa wu ọ̀pọ̀lọpọ̀ náà. Bàbá wa kan wọ́n ní tí wọ́n ń pè láwà ní ni ọlá wà níyìn. Bàbá mi òkúta aláwọ̀ ọlọ́jà kìí àmọ́ dáa fún wọn. Bàbá kórìíra ẹni tí ò bá wó láwà ní láyé. Kúndàrú ni wọ́n, kúndàrú làwọn onímẹ̀kọ́dọ̀dọ̀ máa ń pè ẹni tó bá dá, ẹni tí fárun gbọ̀n, ẹni tí ò wó láwà ní pé kúndàrú ni. Bàbá òkúta lọ́wọ́, bàbá mi òkúta lọ́wọ́ ní, bàbá ní níjọ́ wọn àná Islam lọ sọ láwà ní di pé kí gbogbo èèyàn máa bá wọn wé, pé ibi tẹ́ ti lè rí láwà ní lórí èèyàn tẹ́lẹ̀, àfi kí ń tọ̀ wọ́n jẹ́ ọmọ, pé ọkọ jẹ́ ọmọ oní ọmọ ìjòyè, kọjá àwọn èèyàn ńlá, àwọn náà máa ń wé láwà ní. Àmọ́ ńgbà kálukú táwọn àfáà wa kéwú kan lóde pé sẹ́sìn wa ló ní ká máa wé, kìí ṣe tẹ̀yìn ọba nìkan mọ́, kìí ṣe tẹ̀yìn ìjòyè nìkan mọ́, pé ọlá wà níyìn ni wọ́n ń pè ní láwà ní. Àwọn àgbàlagbà tí wọ́n wé láwà ní jọ́nà yìí, wọ́n wé lánìyàn pé tẹ̀sìn ni. Bàbá lágbe ní wá tẹ̀síwájú lágbègbè pé wọ́n ń wá Ọlọ́run. Ẹ máa wo èèyàn tó bá jẹ́ pé àlùkìyámà ló jẹ lógún, tó yẹ pé bó ṣe fẹ́ bọ́lọ̀ pàdé dáadáa, torí pé àkọ́kọ́ tí èèyàn máa fi kọ́kọ́ balance pé ìrìn àjò àlùkìyámà ń bẹ lẹ́sẹ̀ òun, òun ni wípé kò ní dáùtù náà mọ́ nínú ẹ̀mí ẹ̀, kò ní dáùtù àlìjánnà, yóò ní confidence lórí pé ìjìyà ń bẹ, ìkẹ́ ń bẹ.
Sẹ́ni tí Yorùbá ti ní confidence lórí àlìjánná, kò ní confidence lórí iná, kò ní ní in tó bá wù yóò máa tẹsẹ̀ bọ́sẹ̀. Ló fi jọjá sí pé ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tó yẹ pé ńjọ́ tí ń wá Ọlọ́run, Christian ló ti bá rẹ̀, ń lọ Sẹ̀lẹ̀, ń lọ CAC, ń lọ Sẹ̀lẹ́sì àbí ń lọ Redeem, ń lọ Catholic, ń lọ Ajẹ́rìí Jehovah. Christian Ọlọ́run ní ń wá. Níjọ́ tó bá padà wá bá Islam pàdé, yóò tún gbà Islam, torí pé kí ni ń wá? Ọlọ́run ní ń wá. Níjọ́ tó bá jẹ́ pọ́lọ́ ní bá wá ń wá wọn, yóò tún máa wá tẹ̀síwájú pé mi ìfẹ́ ṣòfò àlìkìyàmà, mo fẹ́ wà lè Jánnà, ìfẹ́ wà lè Jánnà nínú alùsúnà ni ó ti bá rẹ̀. Mo fẹ́ wà lè Jánnà jáyé, mo fẹ́ wà lè Jánnà nínú obo ni ó ti bá rẹ̀? Nínú alùsúnà ni ó ti bá rẹ̀. Torí pé lọ ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn fi lè máa kílèmọ̀ alùsúnà wípé alùsúnà lòun, ẹlòmíì ò ní òun èsè súfí, òun èsè tìjàníyà, òun èsè alùsúnà, mùsùlùmí lọ́lọ́run pé àwọn. Èèyàn lè jẹ́ alùsúnà láì kọ́kọ́ jẹ́ mùsùlùmí? Torí pé tó bá ti lè sọ pé òun èsè alùsúnà, wọ́n ti fírí ààrẹ. Torí pé tó bá ti lè kílèmọ̀ alùsúnà, ọ ti kọlù àtẹ́nsà gbogbo àwọn tó bá wájú tí wọ́n gbé súnà dání ju ẹ lọ. Tó bá ti ń tú ọ̀rọ̀ àdísà náà sánà sánà nítùkùtù báwọn èèyàn tó fẹ́ gbé tiẹ̀ wọlé, àwọn jáde tì ọ pé rárá, mọ́dàmọ́lé àjèrú. Àmọ́ tó bá sọ pé èmi alùsúnà o, tó bá ń sọ́ọ̀sì kálukú, ẹ dákun, ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, ẹni tó bá fẹ́ ṣe dédé àgbákò ní ọmọ tẹ̀lé yìí. Nínú láfsù táwọn yẹn máa fi fírí ara wọn ni pé èmi ẹsẹ alùsúnà, òun ẹsẹ túfí, òun ẹsẹ túfí kankan, mùsùlùmí lọ́lọ́run pa àwọn. Ó ti fírí ara ẹ̀, ó lè máa ṣe bá dé, ó lè máa ṣe àwọn kankan. Babalágbé ni wá di àfa alùsúnà, alùsúnà tí wal jamaa. Bàbá ìpadà wá wádìí láwà ní tí mo fẹ́ máa wé yìí, irú èwo là Nábì sàlá sàlá ń wé? Ó di pé ń jọ́ mi tẹ́ bá wá rí wọn, wọn ó wé mi, wọn aṣọ lamu rẹ̀ lẹ̀. Bí sẹ́mi sábà bá fídíò wọn pàdé ńgbà mí o, ńgbà mí wọn ó wé mi tó jẹ́ ti irú àfa àtàwà wo fídíò rẹ̀ ní gbàtà kí zuri tán pẹ̀lú láwà ní lérí, nítorí pé babalágbé ní sọ̀rọ̀. Ẹ wá rí i pé ẹ̀yin fẹ́ dìfẹ́ǹdì táwọn bàbá yín gbé kalẹ̀, ẹ wá mẹ́rin wá mọ́, ẹ wá ń sọ pé ẹ ṣẹ̀ṣẹ̀ máa ṣe o, mo ti kà á pé méje o, tí n bá jáde tì yín lọ́rùn, tí n bá ra yín kó ẹ bára yín lálẹ́ kìámà. Ẹni tí ó bá ní ìmánì, ẹni tí ìmánì bẹnu ẹ̀mí ẹ̀, ẹni tó yẹ pé ẹ̀sìn lọ jẹ́ lógún bẹnu ẹ̀mí ẹ̀, ó bọ̀rọ̀ mọ́sọ̀ yẹn jáde. Ẹ̀rí lẹ́fìrà wọn kò tí wọ́n fi sọdá, ẹ̀rí lẹ́fẹ́ fi pa bàbá lágbéni lẹ́kún, ẹ̀rí kọ̀. Tí bàbá yẹn bá sọ àwọn ọ̀rọ̀ kan lágbègbè pé wọ́n ń fìdí láwà ní wíwé pé kìí sáré ẹ̀sìn, tá bá fìdí ẹ̀ múlẹ̀, wọ́n wá sọ àwọn ọ̀rọ̀ kan tó lè máa ba ọ̀pọ̀lọpọ̀ yín nínú jẹ́. Ìbàdàn ni wọ́n tí wọ́n dá láhán, àwọn náà ti tún wá rí ojú ọ̀nà yìí rí, wọ́n ti fi láwà ní, àwọn náà ti fi jẹun rí. Gbogbo ibi tí láwà ní téèyàn bá gbé láwà ní dé, à rìgáàdì yẹn máa ń le díẹ̀. Bó tiẹ̀ kó gédé pé jẹ ìyẹ̀bá fún eléyìí, ẹrù yìí pọ̀. Ẹni tí ó wá kéwú tó nǹkan, bóyá kéwú èèyàn ò jìnnà, tó bá jẹ́ pé láwà ní nínú súnà anábì sàlám sàlám ló wà pé anábì pàṣẹ, anábì ní ẹwé, bí yẹn bá wé yọ gbalada. Nọ́mà bí ọ̀pọ̀lọpọ̀ sí ń rí láwà ní tí kálukú gbà pé àwọn ìjọ oníláwà ní nílẹ̀ Yorùbá, ta ló yẹ kó máa wé jù? Alùsúnà ló yẹ kó máa wé, torí pé gbogbo tí ń jẹ́ sí olóore pátá téèyàn máa ń ṣe, téèyàn máa fi bá àánú Ọlọ́run pàdé, alùsúnà lẹ́ máa bá wájú ń bẹ̀. Èyí tó máa bàyàn nú jẹ́ jù ó ní wípé àwọn àgbàlagbà tí wọ́n pilẹ̀ láwà ní àánú Ọlọ́run ni wọ́n wá, wọ́n rí nọ́ọ̀sù kan ni wọ́n fi tẹ̀lé. Àwọn àgbàlagbà tí wọ́n bẹ̀rẹ̀ ẹ̀há, Alukurani ni wọ́n tẹ̀lé. Alukurani ni wọ́n tẹ̀lé ló jẹ́ kí wọ́n máa ṣe. Ṣe wá rí ní tí máa báyàn nú jẹ́ jù ó ní wípé súnà Nabi sallallahu alaihi wasallam làwọn èèyàn pè láwà ní, èyí súnà Nabi sallallahu alaihi wasallam tó wá kílíà, ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam tó kílíà, kéèyàn wá fi yẹn lẹ̀, kéèyàn wá mú yìí tó mú rújú nú, kó wá jẹ́ pé òun lè yẹn sọ pé òun fẹ́ máa fi sẹ̀sìn. Lápèjúwe, kéèyàn dánú gbọ̀n sí, àbí kéèyàn owó láwà ní kọ́ wá fárun gbọ̀n. Násù wà fún ká dánú gbọ̀n sí, kò sí násù kankan pé ẹwé láwà ní.
Èèyàn wá wé láwà ní ọwá fárùngbà tó jẹ́ ti súnà Ànábì sallallahu alaihi wasallam gan. Ok, àbí èèyàn wé láwà ní, kò sẹ́ẹ̀rí kankan láti inú ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam pé ẹ wé láwà ní o. Èèyàn wá ń tẹ ṣòkòtò mọ́lẹ̀ tí násù wà fún wípé sallallahu alayhi wa sallam, ma asfala al-ka'bayni min al-isar fa huwa fi an-nar, ma asfala al-ka'bayni min al-isar fa huwa fi an-nar. Gbogbo ẹni tí ṣòkòtò rẹ̀ bá kọjá kókósẹ̀, Ànábì sallallahu alaihi wasallam pé iná ní ọwọ́. Èyí tó jẹ́ sún kéèyàn wé láwà ní lórí kọ́ dánú gbọ̀n sí, a tún rí nínú àwọn èèyàn tí ó wé láwà ní báyìí yóò dánú gbọ̀n sí, yóò wá sọ pé àwọn oníṣòkòtò àwọn oníṣòkòtò fẹ́ fí o, àwọn oníṣòkòtò lókè lókè. Èyí tó lẹ́rìí sẹ́mi pé èèyàn ti bí èèyàn bá ti fi súnà náà tó lẹ́sẹ̀ ńlẹ̀ máa fi ṣe yẹ̀yẹ́, máa bú àwọn tí wọ́n gbé súnà dání, ẹ̀yin alùsúnà rádaràdà o, àwọn àbá wa gánà kọ́kọ́ bẹ̀rẹ̀ súnà, ìyẹn ti bí kíkàlùkọ́ wá ní òkè o, ìtẹ́yìn wá ń pè nínú súnà táwọn bàbá yìí bẹ̀rẹ̀ yìí o kò lẹ́rìí. Ẹni tó lé òkò òun ní ń béèrè ògúlùntù. Nígbà tí alùsúnà dé, tí wọ́n bẹ̀rẹ̀ sí spread wá sí ha ọlọ́run tọ́lọ́, qala Allahu, qala Rasul, wa qala sọ̀hábà, kí lọ́rọ̀ wọn bá wí, kí lànà sánà sánà wí, báwo la gbọ́yé àwọn sọ̀hábà lórí àyà yìí, báwo làwọn sọ̀hábà ṣe gbọ́ hadisi yíyé, báwo làwọn ṣe lò ó. Àwọn kan wá dìde ní bí wọ́n bá tẹ̀ jálù súnà, ẹ bá bàbá àwọn lórí ẹni, kí ni wọ́n fi ń jẹ́ olùsúnà, àwọn fi ń jẹ́ súnà ń gbà yẹn. Nínú tẹ́lómi kàkún pàtàkì ni pé àwọn báyìí wí láwà ní. Ok, àwọn àfọwà ní ok, sí láwà ní ìgangan wá ní súnà gangan. Ìyẹn bí ẹni tó bá wá kájú ẹ̀ náà ní máa ń ṣe, kò sí olùmọ̀ kankan gbogbo ilẹ̀ Yorùbá tó bá fẹ́ ṣàlàyé nípa pé láwà ní dá kò dá, láwà ní ṣe déédéé súnà kò ṣe déédéé súnà, kò lè dùn lẹ́nu wọn bí babalágbé ni. Àbísọ Allahu ọ̀rọ̀ à, torí pé ojú pọ̀nà táwọn náà tọ̀ rí, tí wọ́n lélẹ̀ kéwú ńlá, tí wọ́n jẹ́ gbajúgbajà ń díẹ̀. Bàbá yìí wá fìdí òdodo múlẹ̀ pé láwà ní kò é tẹ́bá dẹ̀ wẹ́rì pé alikọ̀ mọ́sálásí ni, ó súnmọ́ kó jẹ́ pé wọ́n kéwú débẹ̀ ni, àbí kó jẹ́ pé nìkan béèrè béèrè. Kèése ilé olókùú làwọn ti ń rán fò. Ẹnìkan ọmọ sílé kí bàbá yìí pé bàbá yìí bẹ̀ ni bàbá yìí ti ń sọ̀rọ̀ yìí. Ajẹ́já sí pé inú mọ́sálásí ni wọ́n wà bí mo ṣe rí. Nínú ọ̀rọ̀ àwọn olùmọ̀, Sheikh Ali Muhammadu Ali Farkus, àfá kan nínú àwọn àfá torí nínú àwọn àfá kẹ́nẹ́ni ìlú yìí ti jẹ́ Algeria, wọ́n sọ eléyìí tó bá a mu, eléyìí bá a mu, fatiwa àwọn eléyìí, ọ̀rọ̀ wọn eléyìí ó bá a mu, torí ó ṣe déédéé ọ̀rọ̀ àwọn olùmọ̀ náà. Sheikh Ibn Baz, Sheikh Nasiruddin Albani, Sheikh Uthaymin àtàwọn àfá bá bá bẹ́ẹ̀, àwọn àfá tí wọ́n wà láyé gẹ́tà àwọn tẹ̀ tí kú láyé Ali Sheikh àti irú wọn bẹ́ẹ̀. Wọ́n máa, àwọn àfá máa bi wọ́n léèrè. Àmọ́ wọ́n bi àfá wa Sheikh Ali Farkusi wípé ìbéèrè asual, ìbéèrè intasarat fil awinatil akhirah, lákòókò yìí àwọn kankan ń fọ́n káàkiri, ó ń spread káàkiri ìlú báyìí, sahiratan fil masajid, eléyìí tẹ̀ wá clear lá ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí báyìí, wàyíyá salatul a'imma bin nas, àwọn àfa àwọn ìmáàmù tí wọ́n ń kírun fáwọn èèyàn, wa hum hasiru ruhus, wọ́n máa ń sírí lẹ́mọ̀ ni, wọ́n máa borí mọ́. Wa hum hasiru ruhus, wọn ò borí mọ́ o. Fama hukmu dhalik, kí ni ìdájọ́ eléyìí nínú ẹ̀sìn? Fajazakumullahu khairan, ọlọ́mọsàbá wa dúpẹ́ fẹ́yìn àfa wa. Ìgbà táwọn àfa ó bẹ̀rẹ̀ dáhùn wọn aljawab, èsì ní pé alhamdulillah rabbil alamin, wassalatu wassalamu ala man arsala Allahu rahmatan lil alamin wa ala alihi wa sahbihi wa ikhwanihi ila yawmiddin, amma ba'd. Fa'alam, wọ́n ní ká lọ mọ̀ wípé annal imamata, láwà ní tà ń wéwù, wa ma yajri majraha kàtọ̀kíyà, bí àwọn fìlà aláṣẹ, sọmọ àwọn fìlà Pakistan, Indonesia kéékèèké tí ma já lásẹ̀ yẹn, alùkúbà alùkúbà, àbí fìlà aládodo, fìlà aládodo bí àwọn fìlà tí ma jọ bí fìlà aburú gíga yẹn.
Aw algutra, àbí bíi ká dé bíi kíní Saudiya tẹ́ lórí dá ìsí tí bí àga sẹ̀rífù sáà ti mọ́ tó jẹ́ ìmúra tàwọn Saudi yẹn, wọn náà húyà àbí gbogbo tó jọmọ́ bẹ̀. Qad sabitat laha fadilatun, eléyìí hàn wípé gbogbo ẹni tó bá lò ìmọ̀ ìrísí wọn, ó máa ń wà special. Tí yẹn bá dé fìlà, tí yẹn bá àbúrò ní àbólò rìdáì wà mísàtú jí àti kauniya tumayyisu lil muslima anil kafir. Gbogbo bí tí yẹn bá dé, ó máa ń fún yàn, ó máa ń gbé yàn tóbi, ó máa ń wà, ó máa jẹ́ kéèyàn wà special. Ó tún wá jẹ́ ìyàtọ̀ tó clear láàrin tẹ́fì mọ̀ pé mùsùlùmí lẹ́ni yìí. Fàíyá ṣe àrùhù sọ́hìb, ìtumọ̀ rẹ̀ ni pé lílò rẹ̀ yóò clear yìí pé hàn nínú tá a máa fi mọ̀ pé mùsùlùmí rẹ̀. Àbúrò Yíbò yàtọ̀ sábúrò mùsùlùmí, bẹ́ẹ̀ ni àyíbẹ̀kọ́? Àwọn Yíbò ní àbúrò tiwọn. Fìlà àwọn Jonathan, fìlà àwọn ará Delta yẹn, ó yàtọ̀. Tí Yorùbá bá dé, ẹ mọ̀ pé ó yá lò ní ìyẹn. Bí njọ́ tí mo dérú fìlà àwọn ará Delta yẹn, kálukú ní comment bí ah, kí lẹ tó dé yìí? Torí pé kì í ṣe tiwa. Kí mo ní kì í ṣe. Wasarafu timaihi ila alil Islam, lizalika kana li afdalu lahu jamalan wa akmala lahu masiharan tagtiyatan ra'sihi. Ó ní pé gbogbo ẹni tó bá borí, tó bá bo, tó bá kófà orí ẹ̀, ó máa ń fúnyàn ní, ó máa ń gbéyàn tóbi, ó máa ń jẹ́ kéèyàn ó rẹwà, ó máa ń bun ẹwà kún èèyàn. Ó dẹ̀ máa jẹ́ gbogbo ẹni tó bá borí ẹ̀. Wa khasatan dákhila salatihi, dákhila salati, pàápàá jùlọ tó bá ti wá fẹ́ lọ kírun, kó múra, kó dé fìlà. La siyama fi haqqil imam al-muqtada bihi, li'anna al-imamata wa ma sakalaha wa in kanat min sunnati al-'ada illa annaha ma'adudatun min sunnati al-muslimi. Kí ṣe pé ìmáàmù nìkan la ní kó dé fìlà àbí kó lo rìdáì àbí kó lo kíní kankan, bí kìí jẹ́ pé ọ̀ṣọ́ gbogbo mùsùlùmí ni. Bóyá nítorí pé èèyàn jẹ́ ìmáàmù Mọ́kà ní sí pé nígbà tó ti jẹ́ pé ìmáàmù ni ò, ìmúra tiẹ̀ gbọ́dọ̀ yàtọ̀ sí tàwọn èèyàn. Rárá, ìmúra tìlú wọn òun ni kí wọ́n lo kíní tẹ́ ń pè lága sẹ̀rífù yẹn, kí wọ́n sì lo lẹ́fìmọ̀ pé àwọn ti Saudiya ni. Wọ́n tún sẹ́rí níbi kíní kàtà máa ń là síwájú bíbá yìí hùn, ibẹ̀ náà wọ́n tún máa yàtọ̀ rẹ̀ síra wọn. Táwọn kan bá ti rí láàrin ara wọn, ti mọ àwọn agbègbè bí tí wọ́n ṣe, wọ́n ti mọ ibi tó ti wá. Téèyàn bá tán bá wá lò ní Saudiya, kìí ṣe pé ìmáàmù ní aṣọ kan tó wà special pé àwọn aṣọ tá gbọ́dọ̀ mọ́ àwọn ìmáàmù ló lálùkímbà. Rárá, gbogbo yẹn ẹ̀ bá àkóso àlùkímbà. Ìmáàmù ọba àwọn agbádá, kí gbogbo èrò ẹ̀yìn náà wọ agbádá. Àwọn olùmọ̀ nítorí pé wà in kanat min súnà lil àádà, kódà kó jẹ́ pé nínú àṣà súnà àádà ni. Lápèjúwe sẹ́rí wà tẹ̀kìní ẹni tó ń pè yẹn ní ẹ̀ma súnà àádà illa anna ma'adudatun min sinnatil muslim, a kà kún pé ọ̀ṣọ́ mùsùlùmí ni. Wà kamal ayatuhu wà sinnatu wal kamal matluban kama fi qawli ta'ala. Kọ́dà kó jẹ́ pé ní ọ̀ṣọ́ ìlú wa ni, àṣà tiwa ni pé ká wọ agbádá. Àṣà sẹ́mọ̀ pé àṣà Yorùbá nìsín, tí ẹ bá wọ agbádá, agbádá tó bá tó agbádá ń wá ń lọ láàrin ọ̀nà, kò wá dé fìlà, àwọn èèyàn máa sẹ́ pé tí ò sí, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní fìlà dà. Tó bá jẹ́ pé ó kó àbùkù bá ọkọ̀ wọ agbádá nílùú yín láì dé fìlà sí, àwọn èèyàn máa sí ọ. Tó bá fẹ́ lọ mọ́sálásí náà, ó dáa fún ọ jù, ìfi lóore jù kó lọ mọ́sálásí yẹn pẹ̀lú kó dé fìlà sí. Torí pé min zinatil mùsùlùmí, ìyá min zinatil mùsùlùmí, torí pé ó ti di ọ̀ṣọ́ tí wọ́n fi ń mọ mùsùlùmí báwọn. Tá a bá wọ bùbá àti ṣòkòtò, tẹ́nìkan bá wọ bùbá àti ṣòkòtò, tẹ́nìkan bá wá dé fìlà sí, yìí máa ń wà look beauty ju ẹni tí kò dé fìlà sí lọ. Tábà tó wá lè mọ̀ pé torí pé àwọn olùmọ̀ wa ní torí pé Ọlọ́run ọba ní yá bani Ádámà, ẹ̀yin ọmọ ànábì Ádámà, kúsù zinatakum, ẹ máa lu ọ̀ṣọ́ yín inda kulli masjidin, gbogbo mọ́sálásí tẹ́ bá fẹ́ lọ lè kírun láyé, ọ̀ṣọ́ yín tó bá ga jù, ẹ gbìyànjú kẹ́ ẹ máa wọ̀ lọ mọ́sálásí. Lọ́dọ̀ tí wá ń bí, ǹjẹ́ tó bá béèrè lọ́wọ́ wa, ǹjẹ́ ọ̀ṣọ́ wa ni láwà ní wíwé? Kì í ṣọ̀ṣọ́ wa. Sorry. Ní tí èjọ́ sọ̀sọ̀ wa ni wípé gbogbo bí tẹ́ bá wé dé, tẹ́ ẹ bá jẹ́ ọmọ ìlú kan, gbogbo bí tẹ́ bá wé láwà ní dé nílẹ̀ Yorùbá, wọ́n máa kì yín mọ́ ọmọ bàbá tó kọ́kọ́ pilẹ̀ rẹ̀. Torí pé kìí ṣe àṣà Yorùbá. Tẹ́yẹ̀ bá wá wé èyí tí ó rí ẹ̀rí fún pé Ànábì sallallahu alaihi wasallam máa wé, èèyàn wé níwọ̀n bá sórí báyìí, bọ́yá àbúfikọ́nù gbà míì, gbogbo bí tẹ́ bá dé wọn ni à kálukọ́ wà rí pé Islam ló ní ó wé eléyìí, pé eléyìí súnmọ́ yìí tí wọ́n máa ń ṣe ní Maka, àwọn àràbó, àwọn Arab. Àmọ́ tí ẹ bá wó láwà ní èyí tó ṣe hẹ̀rìmọ̀, gbogbo bí tẹ́yẹ̀ bá dé wọ́n mọ̀ ní àwọn ọmọ bàbá lágbájá ni wọ́n déhùn. Torí pé ẹni tó kọ́kọ́ pilẹ̀ rẹ̀ ni wọ́n máa kí rẹ̀ mọ́, àwọn gẹ́gẹ́ ò ní kí rẹ̀ mọ́ Ànábì sallallahu alaihi wasallam. Láwà ní yìí táwọn èèyàn máa kí rẹ̀ mọ́ Ànábì sallallahu alaihi wasallam, òun nìyí tẹ́ máa rí nídàá kọ̀ọ̀kan lọ́rùn àwọn àfa kọ̀ọ̀kan, bí kí wọ́n sọ lérùn gbà míì, bí kí wọ́n wé rán. Torí pé Ọlọ́run ọba pè wá ní pé yá bani Ádámà, ẹ̀yin ọmọ ànábì Ádámà, khusu zinatakum inda kulli masjid. Gbogbo mọ́sálásí tẹ́ bá fẹ́ lọ, ẹ máa wúláwà ní náà àbí kẹ́ wọ fìlà. Àwọn àfáà wa ní wà fi qawlihi sallallahu alaihi wasallam, torí pé ànábì sallallahu alaihi wasallam sọ pé inna Allaha jamilun yuhibbul jamala. Ànábì sallallahu alaihi wasallam ní Ọlọ́run rẹwà púpọ̀, Ọlọ́run náà wá fẹ́ràn tó rẹwà. Ajẹ́já sí pé tó bá jẹ́ pé aṣọ tó rẹwà nílùú yín, ok, nílẹ̀ Yorùbá, tí ẹ bá fẹ́ rẹwà pin, tí ẹ bá fẹ́ rẹwà pin, òun ni kéèyàn wọ agbádá àbí kó wọ kẹ̀mbẹ̀ àbí kó wọ bùbá àti ṣòkòtò tó nítumọ̀. Ibi tẹ́sìn Ìsìlámù tí wá fẹ́ tọwọ́ bọ̀ ni wípé bọ́ bá wá fẹ́ wọ̀ o, kò gbọdọ̀ kọjá kókósẹ̀. Ó fi jọjá sí pé tẹ́ ẹ bá rí bùbá àti ṣòkòtò lọ́rùn àwọn ará Ìbàdàn, tá bá fi àǹkárá wé àǹkárá rán, tá bá jó ní súnà, yóò sì máa wù yín. Táwọn ará Ìbàdàn yẹn bá wọ àǹkárá tó jẹ́ bùbá àti ṣòkòtò, tá bá rán níbàámu súnà tí ṣòkòtò yẹn ò tólẹ̀, rírí wọn báyìí inú yóò sì máa dùn pé Masha Allah, Masha Allah, Masha Allah. Ìmúra tàwọn ará Ìbàdàn yẹn, mi ì tiẹ̀ bóyá bẹ́ẹ̀ lòdù àkọ́kọ́ dé sí ni kò tiẹ̀ yé mi sí. Torí pé bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ nípa súnà, ibẹ̀ ni ibẹ̀ ìlú Ìbàdàn lẹ́ti rí, ìlú Ìbàdàn lẹ́ti rí èèyàn tí ó wé yóò wé láwà ní wọ́n sì máa ṣe dráìvà. Wípé àní ìní jẹjẹkújẹ yìí ní máa lọlé olókùn máa lọ́ràn fún o. Allahu Akbar. Ìbàdàn lẹ́ti rí àwọn àfáà níbẹ̀ yẹn, wọ́n pọ̀, wọ́n ẹ̀sìn yìí jẹ wọ́n lógún, wọ́n pàtàkì ẹ̀. Ó bí pé nídìí àwọn mikra mọ́tò wọn tá bá ń ṣe taxi driver, wọ́n wò láwà ní wọ́n sì máa wa mọ́tò lọ. Masha Allah, Masha Allah. Àmọ́ wọn ò ní wé láwà ní yìí tí kálukú mọ̀, tí kálukú mọ̀ ṣe ìsìnàdù ẹ̀ pé láwà ní àwọn lágbájá nù. Torí pé ìyẹn gangan ó di stop sí àárín gan, èèyàn ní wéru láwà ní kéèyàn ó dì má bá wọn, èèyàn ní lérò gan gbé síwájú wájú mikra. But wọ́n wé wọn bá tí kálukú náà, Masha Allah. Wọn Ìbàdàn lèmi ti pé yẹn máa wé láwà ní sọ̀kadà. Ní gbogbo náà tèmi ò tí ì rírí pé kẹ́nìkan wé láwà ní kó sì máa sọ̀kadà. Lógede wípé Tí kálukú wọn náà bá rí wọn, èèyàn ní wéláwà ní Ìbàdàn nísìn kọ́ máa fi sọ̀kadà, kọ́ wá máa gbé ọkùnrin ọlọ́kùnrin àtobìnrin olóbìnrin léèyàn méjì sẹ́yìn sẹ́yìn pé ọ̀pọ̀lọpọ̀ ni àbá àjọ já sí pé nínú ìlú tí wọ́n ti tẹpa mọ́, tí ẹ̀sìn ti jọba lẹ́mìí wọn láti lè fẹ́ ṣe kúnkùndùn. Ìbàdàn ni mo ti rí wípé àwọn àfáà tẹ wọ́n nífẹ̀ẹ́ iṣẹ́ ṣíṣe, wọ́n nífẹ̀ẹ́ iṣẹ́ ṣíṣe. Àwọn onímọ̀ lọlé olókùú máa lọ́nà fò máa lọ, èèyàn bá máa fọ lárúbáwá lẹ́nu bí ọ̀pẹ́ rẹ̀ yìí dáa retí ni dẹ̀lí ẹ̀yìn dẹ̀lí kí lè rí nǹkan mú wáyìí. Àmọ́ kí ẹ máa fọ lárúbáwá lẹ́nu pé kéwù ń bẹ ńlẹ̀ o, náà ń bẹ, bàlágà ń bẹ, sọ́rí fún yìí ò ní túmọ̀ kẹ́kẹ́. Èèyàn ké láti lè rí ẹ̀sìn sí ni, láti lè lágbọ́yé kí lálùkùránì wí, kí ni àdìsí Ànábì sallallahu alaihi wasallam wí ni. Ok, bí ẹ bá wà ló ń gbọ́ náà wùyé, òun gbọ́ bàlágà yé, òun gbọ́ mọ́ntìkí yé, òun lè sọ àrúdù, òun mọ̀ ń pa àrúdù, òun mọ̀ ń pa gbogbo ìmọ̀ fánù mọ̀, kò sí tí òye òun sí. Àmọ́ tó bá àwọn àdìsí kan máa ń bẹ tá bá mú wá, yóò máa dàrú máa yín lọ́pọlọ yìí tẹ́ fi máa wá sọ pé àwa náà sì lẹ́rìí kan, ẹ̀rí kan báyìí làwa náà gbára lé. Ẹ máa sọ pé ẹ mara yẹn kò yọ bọ́ sálì kìámọ̀ pé tẹ ẹ wo mo ti kà á fún yín ó di méje o, tẹ bá tó dẹ́rú ẹ̀ wò. Islam ẹ̀sìn tani? Ok, ìgbà tẹ́ bá sọ pé tẹ́ bá tó sọ nǹkan míì ẹ̀rọ àwọn kò wọ́n bọ́ sálì kìámà. Kọ́lá Allahu kọ́lá Rasulu lè fẹ́ mú wá tí ó fi mú wọn bọ́ sálì kìámà. Ní tí wọ́n fẹ́ ṣe ni pé wọ́n lọ gba information wọn, wọ́n máa bú wọn, wọ́n máa túnà sírí wọn, wọ́n máa bà wọn ló kọjẹ́. Àfáà wa yìí wọ́n wá ní ẹ̀rí, àwọn ẹ̀rí yìí wá, ẹ̀rí táwọn àgbàlagbà náà yìí wá gbára lé, táwọn náà fi ń wé láwà ní làwọn àfáà yìí fẹ́ kó wáyìí. Wọ́n wá ní wa fi qawlihi sallallahu alaihi wasallam inna Allaha jamilun yuhibbul jamala. Ọlọ́run fẹ́, Ọlọ́run fẹ́ ń tọ́ dáa, ó wá fẹ́ káwa náà múra dáadáa. Wọ́n wá ní wala yakhfa anna al-afdiyata alla tunafiya jawasa salati al-imam aw mufrad aw al-ma'mum hasira ruhu hasira ras. Kálọ̀ mọ̀ wípé kọ́ má pamọ́ fẹ́ everybody tó jẹ́ mùsùlùmí wípé bọ́ jẹ́ ìmáàmù o, bọ́ jẹ́rú ẹ̀yìn o, tẹ́ ẹ bá sí rí ilẹ̀, tẹ́ ẹ bá fi kírun, kò dín ládàá yín kú, kò lé ládàá kún. Gbogbo mùsùlùmí ló gbọ́dọ̀ mọ̀ wípé bọ́yá láwà ní o, ǹjẹ́ tẹ́yẹ̀ bá wúwe kírun, ǹjẹ́ ó ní ládàá? Ǹjẹ́ tẹ́yẹ̀ bá wúwe, gbogbo mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ wípé kéèyàn ó sí rí ilẹ̀ báyìí ní kondoro kó fi kírun, yọ gbà ládàá àrùn, kò ní ládàá kò. Ǹjẹ́ ẹ tẹ̀lé mi báyìí? Biduni tagtiyati lahu, láì bo eré ẹ̀, lẹ́ànà umum aljawaz la yalzam minhu taswiyatu awalan. Talo kí ni ìyẹn báyìí? Torí pé gbogbo tí ó bá ti já sí pé ẹ gbọ́dọ̀ ṣe, ẹ gbọ́dọ̀ ṣe, òun ni pé a kò pọn dandan pé a gbọ́dọ̀ borí, a gbọ́dọ̀ kọ́fọ̀ orí wa. Wàlẹ̀ ánàlẹ̀ ìmáàmata aw ma zakalaha, láwà níta ń wéhun àbí gbogbo tọ́jọ láwà níhun, dakhilatan fi sunnanil àádà, nínú súnà àṣàlú lọ́wọ́ àṣà ni. Mashallah, láwà níhun àṣà ni. Ajọ́já sí pé àṣà ni láwà ní, lójọ́ já sí pé láwà ní àwọn Sudan ó yàtọ̀ sí láwà ní àwọn Lárúbáwá, àwọn Búsú. Èyí tí ẹ bá dá àwọn Búsú nísìn, wíwé láwà ní tiwọn. Àwọn India, mo ti bá India kan pàdé nínú plane rí, mùsùlùmí lèmi tiẹ̀ pé àṣẹlẹ́bọn hánrán ni, ọmọ India ni, ó wé láwà ní láwà ní tó sì bàyàn pẹ̀lú àwọn kan ní fi kọnu sí wọn kan sọ̀kalẹ̀ báyìí. Àwọn Hindu ní àwọn ẹ̀sìn wọ́n kìí ṣe mùsùlùmí, Hindu ni, ó sì dáná gbà sí masha Allah, kìí ṣe mùsùlùmí. Àti ẹjọ́ ń sọ̀rọ̀ nínú mọ́tò nínú plane náà ni àjọ ń sọ̀rọ̀ táàjọ ń takùnà sọ, àmọ́ kìí ṣe mùsùlùmí. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn náà ó ti mọ mọ́rú àwọn tí à ń sọ yìí. Wọ́n ní torí pé láwà níta ń wé yìí, gbogbo tó bá jọ mọ́ bẹ́ẹ̀, ká dé fìlà asẹ́ ni, káwé láwà ní ni, dakhilatun fi súnà lil aada, ó ti wọnú súnà àṣà, láà fi súnà ní al ìbáàdà, Kìí ṣe súnà ẹ̀sìn, súnà àṣàlú ni. Zaniya, ẹlẹ́ẹ̀kejì ni pé wàlẹ̀ anaras, orí táwọn wò yẹn, laysa bi'awratin, kò sí rárá hòhò. Laysa bi'awratin, orí ò sí níbi hòhò pé èèyàn gbọ́dọ̀ kọ́fà ẹ̀. Ata yajib satiruhu, tí ó fi ajá pé túláàsì yajib satiruhu, pé ó gbọ́dọ̀ bo orí, ò sí níbi hòhò. Zaliza, ẹlẹ́ẹ̀kẹta, zalika li anna hadith alwaridatan fi fadl imamat, gbogbo àdísì tó wá pátápátá nípa pé ẹ gbọ́dọ̀ bo kámawéláwà nínú o, lam yes lam yus, ìkankan ọ̀dá ń bẹ̀, kò sí ìtọ́lá láàfíà ń bẹ̀ mí àṣẹ́hùn nínú ẹ̀ o. Mísìlẹ̀ àdísì, gẹ́gẹ́ bí àdísì tó sọ pé sọ̀láàtùn, àdísì, àwọn àdísì wọ̀nyí làwọn bàbá yìí rí tí wọ́n fi bẹ̀rẹ̀ láwà ní. Mashallah. Ẹnìkan béèrè pé fún ọkùnrin tàbá tí sọ̀rọ̀ láwà ní tẹ́lẹ̀, obìnrin ewé láwà ní tẹ́lẹ̀, ká borí kò sí nínú hòhò fún ọkùnrin, obìnrin èyí bẹ́ẹ̀ ni obìnrin ni kó borí wà fún. Àwọn olùmọ̀ wá ní àdísì yìí làwọn àgbàlagbà jọ́ kìíní àná rí nínú àdísì yìí ni pé sọ̀láàtùn tàtàwọ̀, ìrun tá a bá kí tó jẹ́ ìrun tàtàwà, ìrun àṣegbọrẹ, àwọn nawafil, àwọn náfìlà tá a bá yàn, aw faridatin, àbí ìrun ọ̀ranyàn, bí ìmáàmàtì pa wáwéláwà ní ta'addul khamsan wa isirina, khamsan wa isirina sọláàtàn bila ìmáàmà. Àwọn olùmọ́ní wọ́n rí àdísì yìí pé ìrun tá a bá kí, ìrun ọ̀ranyàn ni àbí náfìlà tá a bá wéláwà ní sí, ó ní láádá, ó lóore nígbà 25. Níbo lọmọ kan wà mẹ́? Ó lóore nígbà 25 times ju ìrun tí a bá kí tàwé láwà ní lọ. Àdísì àkọ́kọ́ nìyẹn. Ẹ dákun jàmá mùsùlùmí, àdísì yìí àwọn àgbàlagbà ń jọ́ kìíní àná táwọn bá dísì yìí pàdé, àwọn kà báyìí, wọ́n sì fọ́lú ẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí wí láwà ní. Ó tún wá ṣeéṣe kó jẹ́ pé eléyìí làwọn náà tún rí. Àdísì eléyìí pé ẹjìn wà àdísì ẹlẹ́ẹ̀kejì yìí. Wà jumu'atun bi imamatin, jímà tẹ́ bá kí, wà jumu'atun bi imamatin, jímà tẹ́ bá kí tẹ́ fi láwà ní kí, ta'addil sab'ina jumu'atan, ó ṣe déédéé jímà ẹyọ kan tẹ́ bá kí tẹ́ fi láwà ní kí, ó ṣe déédéé bíbà tẹ́ kí jímà 70 bila imamatin, láì fi láwà ní kí. Tọ́ àdísì mi tún lè ràkẹ́ àtàní rákà méjì bí imamatin tẹ́ wíláwà ní sí, khairu min sab'ina rak'atan, ó lóore ju rákà tẹ́ kí 70 rákà tẹ́ kí bílá imamatin tẹ́ wé láwà ní lọ. Àbí àdísì pé as-salatu fil imamati, ìrun tẹ́ bá kí pẹ̀lú láwà ní, ọkírun wáwé láwà ní, ta'adilu asharatan ahlafi hasanatin, ọgbà ẹgbẹ̀rún lọ́nà, ọgbà ẹgbẹ̀rún ládá lórí pọ́ kírun pẹ̀lú láwà ní. Ẹ wo àwọn àgbàlagbà, àwọn àdíìsì yìí ni wọ́n kà lọ jẹ́, ó súnmọ́ lọ jẹ́ pé ni wọ́n fi bẹ̀rẹ̀ láwà ní. Ó lè má sí ọ̀rọ̀ Abu Hanifa yẹn gangan. Ok, wọ́n ka àdíìsì yìí, wọ́n tún wá gbọ́rọ̀ Abu Hanifa yìí pé asimu asimu àmà imakum wa wasi'u akimamakum wa innama qala dhalika la'alla yustakhafa bil ilmi wa halihi. Ẹjá gbára yóò tóbi, ẹjẹ́ láwà ní yóò tóbi, asimu àmà imakum. Pẹ̀lú àdísì wọ́n bẹ̀rẹ̀ sí wíláwà ní. Gbogbo àdísì tí mo wá kà kalẹ̀ yìí pátá àdísì dọ̀ ìfò, àdísì tí ò lálàáfíà ni. Ànábì sàlá sàlá mọ̀ pàṣẹ rẹ̀, àgbélẹ̀rọ ni. Ok, tàbá wá ní ànábì wọ́n sà lọ́lọ́lá, ṣẹ̀bá àwọn àfáà sọ pé ìyẹn sà lè wé, a wà béèrè pé sẹ́rù yìí tọ́pọ̀lọpọ̀ wá ń wé yìí, nẹ́ẹ̀tì yìí, aṣọ àwọn Ìgbò yìí, sóhun gangan ní tàbá wá fẹ́ ju ànábì pánábì máa wé láwà ní, irú wo gangan ló yẹ ká máa wé gan?
Mi mọ̀ bóyá ọ̀rọ̀ mi yẹ kílẹ̀ sí wa. Lápèjúwe nísìn, nígbà tá ní gbogbo àdísì tá mú wáyé nísìn, ẹni tó bá wé láwà ní tó bá fi kírun ẹyọ kan yóò gba ládàá 70, yóò gba ládàá 25. Àjùmọ̀ àtú bẹ̀ ìmáàmàtì, ẹni tó kí jímọ̀ ẹyọ kan tó fi wé láwà ní abdọ́lu ọlọ́lá ìjùmọ̀ àti sàbàínà ju jímọ̀ tí yẹn kí, bíbà tí yẹn kí jímọ̀ lọ, bíbà tí yẹn kírun 70 jímọ̀. Gbogbo àdísì wá jẹ́ àdísì dọ̀if. Èyàn wá ní ókè ṣé tẹ́yìn bá wé sẹ́yìn ọgbẹ́, èyàn wá gbẹ̀sẹ̀ ni, sẹ́yìn wá jìyà ni, ọ̀ ní jìyà. Àmọ́ tó bá ipá nàbì lọ fẹ́ fi jọ, ọ wá padà, ọ wá tírèsì irú láwà níwò gẹ́gẹ́ lànàbì máa wé sallallahu alaihi wasallam. Ṣé irú tọmọ Ìgbò yìí ni? Ọ̀ríkàrà bá ní mo fẹ́ kásílà ká ìwálẹ̀ o. Láwà ní táwọn wéṣẹ́ kò sẹ́rì fún. Èyàn wá ní ṣèbí wọn lánàbì náà sáà máa ń wé láwà ní. Sàkítí yẹn bá wá fẹ́ fi jẹ́ bá nábì náà lọ fẹ́ fi jọ, ọ wà wádìí irú èwo lànàbì sáà máa wé sallallahu alaihi wasallam. Yóò jáwò kọ́sẹ̀ tó múná dóko. Ajọ́já sí pé níjọ́ táwọn bàbá yìí bẹ̀rẹ̀ láwà ní eléyìí tó ní kọ́nu tí wọ́n lọ lè ra aṣọ àwọn Yíbò tí wọ́n bẹ̀rẹ̀ sí wé, wọ́n kéwú kàn wípé wọ́n ní káwé láwà ní àwọn wàá mọ̀ bóyá this dọ̀yìfù ni, wọ́n kàn lọ lè rà, wọ́n sì bẹ̀rẹ̀ sí wé. Ìta lè fi ránṣẹ́ wọn lọ́wọ́ gan ni wípé a wà padà sí èwo ló súnmọ́ yìí tànàbì ń lò. Tàbá tó wá fẹ́ practice súnà ànábì sallallahu alaihi wasallam yẹn, pé ànábì náà la fẹ́ jọ, ànábì sallallahu alaihi wasallam ìmọ̀ sírílẹ̀ ń jọ mi. Àwa náà wọ́n wá pè wá sóde ń jọ mi, à ní wá sí àwa sírílẹ̀. Táwọn yẹn bá wá rí wọn ni ànábì ṣe báyìí náà, ẹ tó fi kọ́ wọn lẹ́kọ̀ọ́ sí, kò wá níjọ́ jásí pé béèyàn kú láwà ní bẹ́ẹ̀nìkan sílé ààrẹ ẹrù lọ́bẹ̀, bẹ́ẹ̀nìkan darí ájì ààrẹ ẹrù lọ́bẹ̀. A ní súnà là ń ṣe, ibi tá a tún wá ń rẹrù yìí lọ ibi tí ọ̀lẹ́rìí ni. Sáà nàbí sàlá wíláwà ní lọ bí mọ́lúdì rí. Ìgbà tá a múra kankan ní ìsìtẹ́ ní ẹ̀rá yẹn ń kó nítorí pé ó sọ̀rọ̀ sí láwà ní yóò bá rẹ̀ lálẹ́ kìámà, bí ìgbà tó jẹ́ pé ẹ̀sìn lọ ká yín la, kálukú ti mọ̀ pé ọ̀nà jẹ́ ti yín ni. Kókó ọbẹ̀ làwọn ní babalágbé ní fẹ́ fọ́, babalágbé ní ó yẹ ká wá wá kàkà fún wa. Torí ìdíjòkó àlàáfíà tó pé ó eléyìí tí ó ti jọta àwọn akíní jù, ó yẹ ká wá wá kàkà fún wa. Kí ló dé? Òní ti dára, àná ò bàjẹ́ babalágbé ni. Mọ́fọ́lábà inú jẹ́ òní ti dára, àná ò bàjẹ́ mọ́fọ́lábà yín. Babalágbé ni òní ti dára o, àná ò bàjẹ́ mọ́fọ́lábà inú jẹ́ òní ti dára, àná ò bàjẹ́ mọ́fọ́lábà inú jẹ́. Ọlọ́run wọlá pé babalágbé ni yìí gba súnà níjọ́ tí wọ́n mọ̀ wò pé táwọn bá gba súnà iyì àwọn wọ̀ mi. Ǹjẹ́ kọ́ tàbùkù mi báyìí? Àṣẹ́fẹ́ẹ̀sì níbẹ̀ lẹ́mi wọn. Tẹ́ bá wà àwọn tí ọ̀gọ̀rọ̀ àwọn tí ń wé láwà nílé nì lọ bí òde, wọ́n fẹ́ ṣe wàlímà kan ní mọ́síálà ọ̀rẹ́ ọ̀sìn òní ṣẹlẹ̀ kí wọ́n dá sí. Babalágbé ní àná ti dára o, òní ò bàjẹ́ má bọ̀ làbà inú jẹ́, àná ti dára, òní ò bàjẹ́ má bọ̀ làbà inú. Àná ti dára, òní ò bàjẹ́ o, má bọ̀ làbà inú jẹ́, àná ti dára, òní ò bàjẹ́ má bọ̀ làbà inú. Ìtí wọ́n fẹ́ ṣe ni wípé àfáàyè wá ní òun ti kà ó ti pé méje, tẹ́ ẹ bá tó sọrú ẹ̀ ẹ̀ dà wọn ẹ̀yin who are you nínú ẹ̀sìn tọ́ka gbogbo wa tí èsì property for father anybody. Láwọn ní tẹ́lẹ̀ ń wé tẹ́lẹ̀ sí níbo lẹ́ ń wé lọ́gàn ilé olókù ibi tí ọ̀lẹ́rìí inú ẹ̀sìn. Babalágbé ní yìí wá rí wípé ní tá lẹ́ fi pe àwọn èèyàn padà bí súnà náà lẹ́lẹ́fẹ́ ṣe. Tẹ́ pé súnà lẹ́lẹ́fẹ́ ṣe, ó yẹ kẹ́ wádìí mistake àwọn àgbàlagbà àtàná. Ẹ wá correct ẹ̀. Ẹ sì fi tàbùkù wọn, ẹ tó fi gbẹ́sẹ̀ wọn lárugá ní. Torí pé àwọn bàbá yìí náà, àdíìsì kan ni wọ́n rí ńgbà náà tí wọ́n fi gbára lé, tí wọ́n fi ṣe. Ìfẹ́ ẹ̀sìn ni wọ́n ní. Ha, Allahu akbar. Ọjọ́ ọjà sí pé ilé olókùú tẹ́yìn wẹ́lẹ́wà nílọ lónìí, níjọ́ táwọn bàbá yìí, wọ́n jà níbi oúnjẹ ilé olókùú. Wọ́n fa mọ́ra wọn lọ́wọ́ pé ẹ gbọ́dọ̀ jẹ. Kéésù oúnjẹ tí mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ ni. Ó lẹ́yìn wẹ̀rí fún lónìí.
Ẹ sì ti mọ̀ pé ẹ lè takò àwọn ará yín torí yóò dìjà gbòòrò, wọ́n tún àṣírí yín, ẹ máa bara yín ló kọjá nísìn láàrin ara yín. Ẹ̀yin tẹ́ wájọ́ máa pilẹ̀, ẹ̀yin ò lè sọ òdodo, òdodo wá ń wá láti bòmíì, ẹ tún wá fẹ́ takò. Yudkhilu man yasha'u fi rahmatihi was-salimina a'adda lahum azaban aliman. Ọlọ́run ló wí bẹ́ẹ̀. Wa ma tasha'una illa an yasha Allah inna Allaha kana aliman hakima. Yudkhilu man yasha'u fi rahmatihi was-salimina a'adda lahum azaban alima. Àánú tí bàbá lágbè ní bá pàdé, Ọlọ́run jẹ́ kálukú wọ́n bá pàdé. Tí súnà tí bàbá yìí gbà fún, tí ó bá pè wọn ni wọ́n máa fi bú wọn ni pé èpè bàbá àná lọ́jà wọn. Ẹni tí bàbá lágbè ní wà lọ́la nábì, ọwọ́ á pè wọn, ó gbè wọn. Òní ti dára o, àná ò bàjẹ́, má fọlá báyìí inú jẹ́. Àná ti dára, òní ò bàjẹ́, má fọlá báyìí inú jẹ́. Nínú oúnjẹ tí ọ̀pọ̀lọpọ̀ tẹ̀bà tí láti máa fi láwà ní jẹ nílẹ̀ Yorùbá, lẹ́ẹ̀máa fi rí pé kò kú ọbẹ̀ yẹn ni babalágbé ní máa ń fọ́jú. Àwọn ni wọ́n ní kí wọ́n ti ọwọ́ bọ bílí olókùú. Bàbá yìí wọ́n ṣàlàyé mọ́lídì débi pé pẹ̀lú èdè Yorùbá tó kúnná tí wọ́n náà mọ̀ pé ẹnìkan ò ní máa jẹun yìí àfikódó lórí ibú. Wa ma tasha'una illa an yasha Allah inna Allah kana aliman hakiman. Yudkhilu man yasha'u fi rahmatihi was-salimina a'adda lahum azaban alima. Òdodo tẹ́yìn ò lè sọ. Bàbá yìí wá ń sọ òdodo pẹ̀lú ẹ̀rí bílẹ̀ adilat. Ẹ wá rí wípé ní tẹ́lẹ̀ bí silent wọn ni wípé tán bá tún sọ míì, ẹ ra wọn kò tí wọ́n bọ̀ sálẹ̀ kìámà yìí tí wọ́n gbọ́ra lẹ́ni pé wọ́n máa wọ́n lọ wọ́n information, wọ́n máa tún àṣírí wọn, wọ́n máa bà wọn ló kọjẹ́. Láwàní pẹ̀lú wákàtọ́ pọ̀lọpọ̀ máa ń dá pé wọ́n ń bù wá pàwọ́sòsù káwọ́ Muhammadu láfíjọ́, wọ́n ń bù wá pàwọ́sòsù ká Muhammadu láfíjọ́. Tẹ́ ẹ bá fẹ́ fi láwàní yẹ jù ànábì, ọ gbọ́dọ̀ jọrú yìí tà ànábì ń wé. Kò gbọ́dọ̀ jẹ́ láwàní tẹ́ wé dé nọ́ọ̀tì, tẹ́ wé dé Kánò, tára Kánò ọmọ wò pé dẹ̀gẹ̀rẹ̀ dẹ̀gẹ̀rẹ̀ àwọn àbò rèé. Ọ gbọ́dọ̀ jọmọ́ ti súnà táwọn náà mọ̀ fi mọ̀rẹ́ ababik ya Sheikh kayfa al-hal. Kò ní jẹ́ yìí tẹ́wé wọ Madina tára Pakistan ọmọ bá yíya fọ́tọ̀ pé mi ò rírú èyí rí o, ẹwẹ́rù bó lẹ́sẹ̀ bẹ́rẹ̀ ìwọ plane sílẹ̀ yóò wúwo jù láwà ní tí bóni lọ́rùn. Babalágbé ní tún wá sọ ọ̀rọ̀ kan. Ooo, babalágbé ní wọ́n dábà mọ́nẹ́sì. Babalágbé ní bó bá tiẹ̀ kò iṣẹ́ ni láwà ní wíwíwé gan, wípé àkókò tó fi wé láwà ní gan, bọ́ bá fẹ́ tìláwà lọ Kùránì gan, ó ti tìláwà sọ fún wa méjì. Iṣẹ́ ni wíwé rẹ̀, iṣẹ́ ni títú. Láwà ní téèyàn ọba wé tí ọba súnà mu, ọgbọ̀dọ̀ jẹ́ ọjà sí pé tó ọba wé dé Kaduna kò ní bà wọ́n lẹ́rù, kò ní jájójì, yóò túmọ̀ ní táwọn náà ti kàánù tíra pé masha Allah sunnat Rasulillah. Àmọ́ kọ́ wá wé láwà ní wọ́n mìíràn kára mi náà máa wò pé èé èwo rèé nínú òru yìí, bó lọ sí gbélé ìwọnú ọkọ̀. Ẹnìkan òwérú ẹ̀ wáyé tó fi ajẹ́ sí pé ìyẹn lè yán mọ̀ wá kílèmù lẹ́tọ̀ mọ̀ wá lò yẹn láti máa fi àtàkì onísúnà pé súnà wọlé gbédé gan tó ju tàwọn bàbá yín lọ. Èwo làwọn súnà wo làwọn bàbá yìí wá ṣe lónìí táwọn onísúnà tán jálù súnà wá ń bẹ lẹ́yìn nínú ẹ̀? Oríire wo ní bẹ́ẹ̀ ẹni tó wíláwà ní tọ́dánù gbẹ̀sí tí wọ́n ń tẹ̀sọ̀ kòtò mọ́lẹ̀? Torí pé ìyẹn ló lẹ́rìí inú súnà pé ma asfala lè ka abẹ́yìn, ẹni tí ṣòkòtò rẹ̀ bá kọjá kókósẹ̀ min izari fahuwa fin nar. Ìró lọ́rọ́ ni, ṣòkòtò lọ́rọ́ ni, kẹ̀mbẹ̀ ni, aṣọ kan ni, ọwá fi ń wọlé wọ́n kọjá sókòtò ẹ̀sìn ọwọ́ iná tó bá bá bẹ̀ kú. Bọ́ bá wọ Ọlọ́run, Ọlọ́run lè forí jẹ́ o, àmọ́ ọ̀dì sáàfù náà. Èèyàn wá rúláwà nílé rí, èèyàn wá ń gún yẹn kìn, Ẹ wá wo ìpínlẹ̀ tí babalágbé ní tó wá gbé wá. Babalágbé ní wá ní ó tún lè dẹ̀sẹ̀ sí Ọlọ́run gan. Tó ọba wá wé tó tóbi, tó wá jẹ́ pé ẹ̀yin mọ́tò tó fẹ́ jòkó, mọ́tò tó ẹ̀kọ́ gbàyàn mẹ́ta, nítorí tiẹ̀ èèyàn méjì wá jòkó ń bẹ, ìsìráàfù nu àpàdé ọ̀nà. Torí ilé èèyàn méjì ó jòkó sí ni nígbà tí láwà ní kọ́kọ́ bá ti kọ́kọ́ gbabẹ̀ tí tọ́ ọ̀ní ayé láàánú. Anábì ò sì wá fún kó wá ní sallallahu wa ma arsalnaka ila rahmatan lil alamin. In tó bá jẹ́ súnà náà sọ́nà sọ́nà kò yẹ kẹ́ ẹ wé dé Mẹ̀dúgùrí kára Mẹ̀dúgùrí ọmọ wo pé dẹ̀gẹ̀ náà gbọ́lẹ̀ yìí tí ń kó gbọ́lẹ̀ yìí tí ń bọ̀. Èmi ò rí tápà tí ń wé láwà níbà wọn rí, èmi ò rí rí. Tó bá wá jẹ́ pé súnà ni ó yẹ kó kárí ayé ni, súnà àádà ni tí ó jẹ́ pé àṣà àlúkọ̀ kan ni. Kéèyàn máa dé màkàwíà, kó máa dé àwọn fìlà tangana, fìlà tàjíà tó le, kò ní kó máa wà lè jánà tó bá ṣiṣẹ́ rẹ̀. Àtàwọn àti ọlọ́mọsàjà bórí rẹ̀ pàdé ọlọ́àjọ kan òṣèré wájú Ọlọ́run. Ìwọ̀n bá táwa náà ó ṣe táyé bá àánú pàdé táyé dọ́mọ àlè jánà, ọlọ́mọsà fún wa sí ọlọ́àbọ́lọ́ ti tó. Ọlọ́run wa abẹ́ àfàánú rẹ̀ bẹ́ẹ̀ ríyáwó tí máa wá wà nú ẹ̀mí yẹn kárí mi jíbù tí máa ń wọnú ẹ̀mí yẹn tí wọ́n máa fẹ́ bí abáde yìí ní jó hey hey tí máa ba sẹ́jẹ́ ọlọ́dà kó má jọ wọnú ẹ̀mí wa ọlọ́àjọ kan oṣù rẹ̀ wájú Ọlọ́run. Gbogbo táwọn èèyàn máa rí èrè ayé kan ní yòdòyòdò ayé kan ní làwọn èèyàn rí nídìí bídíà, Ọlọ́run ò má já wọ bá wọn sí táfi máa bá pàdé níbi súnà ọlọ́àjọ kan oṣù rẹ̀ wájú Ọlọ́run. Èyí tó ga jù ní pé kéèyàn ká bá wà lè jánà, Ọlọ́run dákun má ṣàjà wà lè jánà. Kò sí ẹ̀rí kan pàtó tí wọ́n fẹ́ fún babalágbé lẹ́yìn ká máa bí èbú ká máa yàkáyàká wọn. Èmi á mọ̀ yìí pé bàbá yẹn gbogbo èébú táwọn yẹn bá ń bú wọn tún fi ń sàjá àwọn sí ni, bàbá yẹn ó tún máa sákin sí ni. Ọlọ́mọ sábà wà kún wọn lọ́wọ́. Gbogbo tí ń jẹ́ dùn fún babalágbé ní ọlọ́mọdé ó dìbànújẹ́ ọlọ́àjọ kan sọ̀rọ̀ wájú Ọlọ́run. Dàwa náà lágbà dáadáa. Ẹ wá ṣé ókè nígbà tó àfa yẹn lóhun owó wọn sọ fún babalágbé ni pé à ṣé nítorí irun gbà funfun ọwọ́ dàgbà tó bẹ́ẹ̀ ní sọ fún babalágbé ni pé sọ́dọ̀ dàgbà tó. Ẹ fi irun gbà funfun bú babalágbé ni gangan tó jẹ́ pé irun gbà funfun lásán ẹ̀bùn Ọlọ́run ni. Táwọn ọmọ wọn ti di dókítọ̀ nítorí pé wọ́n fẹ́ yẹpẹrẹ wọn. Ọlọ́wọ́ láwà ní lórí ìwọ́ fi gbà nábì, ọlọ́dàrún gbà sí ọlọ́ fi gbà nábì pẹ̀lú láwà ní lórí ìlọ́wọ́ fi ń sọ fún yẹn pé sọ́ọ̀dàgbà ní pẹ̀lú orúngbà funfun, ṣé torí pé orúngbà ti funfun sọ́ọ̀dà àjàgbàlagbà ni, torí pé ìjẹun gẹ́gẹ́ lọ́jẹ̀ yín lógún. Ṣebí ń tọ́ yẹ kẹ́kẹ́ wí ni pé àbàbá babalágbé ni à ẹ̀rí kan làwọn àgbàlagbà náà gbára lé, ẹ bá ẹ fi kálukú lẹ́ẹ̀kọ́ àbí kọ́ lọ ń gbà wá lẹ́rú yóò sì tẹ́ síbẹ̀. Àmọ́ yìí tẹ́ sọ yìí ẹni rẹ̀ kan ò ní wíwú ẹ̀ yìí tẹ́ fi mọ̀ pé àníyàn àwọn eléyìí kì í ṣẹ̀sìn níjọ náà níná tí kì í bá ṣe social media tó túnà sí lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú láwà ní lórí làwọn èèyàn ń gbòòrò yígbà ọlọ́ọ̀ka ẹnà wọn lóògùn gbogbo ìjọ ọdún mẹ́ta nígbà òun ẹdi wòlíì Ọlọ́run gan ajójá sí pé tí ó bá sí social media ní níjọ́ tẹ́ tí ń wé láwà nígbà pé wọ́n bí yín sínú ẹ̀ tó ń tẹ́bọ ní ẹ wá ṣẹbọ títí di láti ẹ̀ náà lẹ́ní ẹgbà wọn lóògùn ẹnà wọn lóògùn ẹnà wọn lóòka ẹnà níjò níjò wá níná lórí mídíà yìí náà ló ti pé àwọn nǹkan mọ̀ ń kéwù ní àkéwù tí wọ́n ti ń kọ́ yẹn láti 30 years, láti 35 years, kí náà ń kọ́ mọ̀ ẹnà wọn lóòka náà ni ẹnà wọn lóòka ẹgbà wọn lórí mídíà ńlẹ̀ Yorùbá là fà àti wéláwà ní báyìí. Wọ́n bẹ lórí mídíà tí ń polówó ń tẹ yẹ̀pẹ̀, ó sì gbé blackboard sógun, yìí sì ń tẹ yẹ̀pẹ̀ ń kọ́ àwọn yẹn ní ìsáà ìlóbi blackboard. Kí láǹfààní láwà ní tẹ́yìn ewé tákìdá bàjẹ́? Ẹ wá ń yẹ̀ bá fáwọn oníláwà ní tí wọ́n ń polú ẹbọ, ẹ wá ń fèsì babalágbé ní tí ń polongo súnà. Orí ibú wo ló tó yẹ? Láwà ní tí ò bá sì já sí pé social media tó túnà àṣírí ní tọ́pọ̀lọpọ̀ ń polongo, kálukú ọmọ rò pé ẹni Ọlọ́run ni wọ́n, kódà wọn ọ̀sẹ̀ bọ rí àwọn mẹ́bọ mẹ́sìn Ọlọ́run nìkan náà bá dúró. 2 years ago náà lẹ́ ń ṣe, 3 years ago lẹ́lòmíì ń sọ nínú yín wípé wọ́n dífá fún nílé Ifẹ̀ lẹ́tí fi ń rinlẹ̀ pé wọ́n dífá fún Ànábì pẹ̀lú láwà ní lórí. Ayò já sí pé láwà níyẹn láti 1979 tí kìnnìkan tẹ́ ti bá bọ̀ ẹbọ ní.
Ẹ̀yin gásẹ̀sẹ̀ ń gbà sílámù tó fẹ́ nítumọ̀ bọ̀ ni kò wá ní tẹ́lára ọmọ ọba kọ́ máa kú. Háì, ìyẹn ló bí pé ibẹ̀ bá tó jáde ara yín kò ẹ́ sọ̀dọ̀ ẹ̀ bọ́ sálì kìámọ̀, wàláhì ẹ̀ bọ́ sálì kìámọ̀. Wèrè náà ni ògùn pàgùn yẹn ò tí ì tán. Ní ẹ̀nà wọn ló ka ẹsẹ̀ kìíní kan nígbò nínà. Tawbatan nasuha, tẹ́ ìpín yẹn bá fẹ́ túbá, ẹ wà túbá yányán. Ẹ túbá yányán. Ohun tẹ́ lò níjọ́ tẹ́ ń sọ fáwọn yẹn pé ẹnà wọn lò ká, ẹnà wọn ní kinní kan, dìmọ́ bẹ́ẹ̀ ṣe sọ́njọ́ náà, dìmọ́ bẹ́ẹ̀ ṣe sọ́njọ́ náà lẹ́tún wá ń sọ lónìí náà pé ẹ bí abalágbé bá tún sọ nǹkan mi ẹ ra wọn kó bàbá yìí ẹ ọ bọ́ sálì kìámà ní sẹ́. Àwọn èèyàn wá ń rẹ́rìn, àwọn èèyàn wá ń rẹ́rìn pẹ̀lú láwà nílé yẹn ti wá sórí mídíà, ó sọ pé kò sí yàtọ̀ láàrin Google Map àti àdó atọ́nà. Sẹ́ẹ̀sì rọ́dùn fún kéèyàn máa fi Google Map tó jẹ́ pé ó lè gbé yín dé Maitama lápèjúwe, mo fẹ́ fi sọ̀rọ̀ ní o. Tí ẹ bá wà ní Suba l'Abuja, ó wá tẹ Google Map, ó lè gbé ọ dé Maitama. Ó wá láwọn street inú. Lápèjúwe, ó lè gbé yẹn dé ká sọ pé Sontiri, kálọ̀ Maitama àbí Colorado. Ok, ó lè gbé ọ dé Colorado ni, kò lè sọ fún ọ bóyá ní tó ń lọ lè bá ń bẹ́ lé. Yóò sọ gate number fún ọ, yóò sọ street fún ọ, yóò gbé ọ dẹnu géètì ẹnu ẹni tó ń bá ẹni tó ń wá lọ. Ìtàdùn àtọ́nà máa ń ṣe ni pé sẹ́ni tí ń wá lọ yìí, ṣé yóò fún mi lóore, ṣé èrò oore gbà, ṣé bá ń lé, ṣé yóò dùn mí nú.
Wọ́n ti mọ lé tẹ́lẹ̀ ìwọ̀n ti gbé orí ọ̀rọ̀ rẹ̀ lọ́dọ̀ bàbá tó náà gbà.
Ìtí Google Map, ìtọ́ máa fi Google Map béèrè yàtọ̀ fí ìtẹ́ wọn. Àdó atọ́nà yàtọ̀ sí Google Map. Google Map ló wà connected pẹ̀lú networking tí ó gbé ọ dé Kaduna pẹ̀lú street by street tó ọmọ bẹ̀ wọ́n bóòdà máa wọ́n computerize ẹ̀, yóò gbé ọ dé Lọ́kọ́já. Bí network bórí network bá sì pé ó lè sọ ọ́nù, ó lè gbé ọdẹ Nasarawa, ọba lọ́n lọ yẹ̀yàn, yóò gbé ọdẹ bẹ̀, ọ̀n lọ Asokoro, ọ̀n lọ Iwaiye, ọ̀n lọ Karimo, yóò gbé ọdẹ gbogbo bẹ̀. Bí lápèjúwe náà, èèyàn lè lọ mú àdó àtọ́nà pé ya gbé mi nzó ní Mẹ̀tàmá. Tí èèyàn máa ń sọ pé àdó àtọ́nà ya gbé mi nzó ní Kaduna. Àdó àtọ́nà ni téèyàn máa fi wádìí pé bá rẹ̀ mọ́ bá fún mi lówó nàró, tí ó bá ní fún mi jòkó, àdó wà nàró, ààrẹ mú àbọ̀ ọ̀dà. Ó ní mọ̀ àdó àtọ́nà ni mo máa fi wádìí ìmọ̀ tẹ́nìkan ọmọ àfọlọ́ nìkan. Òun àti Google Map, èèyàn wá wíláwà ní orí mídíà, ó sì fi ń rinlẹ̀ wípé kò sí yàtọ̀ láàrin Google Map àtàdúrà tọ́nà. Ẹ sì ṣe tí mẹ́rin gbígbà tẹ́ gbọ́ pẹ̀lú láwà ní. Ẹnìkan wá ní láwà ní èsàrẹ̀ ẹ̀sìn, ẹ wá fẹ́ máa tọ́bà àrọ́dù wọn pé ẹ má fẹ́ máa bú wọn, ẹ má fẹ́ máa yàkàyàkà wọn, ẹ fẹ́ máa bà wọ́n lójú jẹ́. Ẹ dákun, ta ní ń ba nǹkan jẹ́, ta ní ń tún nǹkan sí? Ọlọ́run, bí ayé ṣe pọ̀ tó yìí, bí èrò ṣe pọ̀ tó láyé yìí, ọkọ̀ Ọlọ́run láyà kí gbogbo wa dolóríire, kò sì dín orí rẹ̀ kù kó sọ gbogbo ara yé dolórí ibú. Ọlọ́run, nínú àwọn tí ó wà nínú àwọn tó kà kún olóríire láyé, ọlọ́mọsà sírò wa mọ́ wọn. Ọlọ́àjọ kan oṣù rẹ̀ wájú Ọlọ́run, mo wá ní àgbọ́yé ẹ̀sìn tó yè kooro. Ọlọ́àjọ kan oṣù rẹ̀ wájú Ọlọ́run, mú wa dúró lórí òdodo, wá bùn wa ní ìmánì táfi lè tẹ̀lé. Ọlọ́àbọ́lọ́run ọba ti tó kẹwa, ṣàánú wa, jẹ́ alábọ̀rẹ́ ń díẹ̀. Gbogbo àwọn ọmọ wa, ọlọ́mọdé àwọn náà ṣe nǹkan míì. Tábà ní àmọ́ pé ká sàdọ̀ pé Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yuni waj'alna lil muttaqina imama. Àdúrà yẹn ti gbà lára babalágbé ni. Àwọn ọmọ wọn ti ń yàn, wọn ti ń yanjú. Àwa ló kù lẹ́nu ẹ̀. Lẹ́ẹ̀ máa fẹnu sáta. Sẹ́mọ̀, Ọlọ́run dákun jáwa náà lábọ̀ rẹ̀. Ká sì ní nǹkan tí wọ́n sọ ní ìsìn pé bóyá wọ́n sọ nǹkan tí ọ̀dá ni. Kálukú wa náà lánìí, àà tí bàbá wí ikọ̀ ọ̀dà, àmọ́ nǹkan tí wọ́n sọ ó sì dédé ẹ̀sìn. Ọlọ́run àbí àfàànù rẹ̀ bẹ́ẹ̀. Babalágbé ni àti gbogbo orú àwọn tí wọ́n jọ jorú wọn bẹ́ẹ̀ tí.
Tí wọ́n ní akin láti lè sòdodo, Ọlọ́run mọ́sàbá wà pẹ̀lú wọn. Ọlọ́run bá dáàbò ẹ̀bùn wọn, Ọlọ́run bá dúró tì wọ́n. Àdàgbà yọwọ́ kọ́ ọlọ́mọdé jẹ́ tiwọn. Ọlájọ kan sọ̀rọ̀ níwájú Ọlọ́run, ọlábọ́lọ́run ọba ti tó. Gbogbo tí ń jẹ́ dùnú fún bàbá náà látòkè délé, àwọn nìkan ni wọ́n lè sọ pé oore mi ní ìdùnnú mi rè. Ọlọ́run ò mọ́fọ́ ìbànújẹ́ kan. Ọlábọ́lọ́run ọba ti tó. Ọlájọ kan sọ̀rọ̀ níwájú Ọlọ́run, jẹ́ wọn boríire náà kalẹ̀. Ọlábọ́lọ́run ọba ti tó. N tẹ́ mi rí pẹ̀lú ọ̀rọ̀ bàbá Alágbẹ̀ni ni pé àwọn tí ń rí pé mo dúpẹ́, ẹjẹ́ àpèrò sí i. N tá àjọ ń ṣe é bọ̀ tẹ́lẹ̀, àwọn tá àjọ ń ṣe é, ẹjẹ́ àjọ máa ṣe lọ.
Aṣọ òdodo rẹ̀, aṣọ èyí tó kúnná, aṣọ èyí tí ò kúnná.
Kásọ̀ yìí tí ò kúnná. N tẹ́ mi rí fún bàbá Alágbẹ̀ni nìyẹn. Ipe bóyá wọ́n á jẹ́ ẹni ọmọ ìpìlẹ̀, wọ́n èyí fi jẹun, wọ́n èyí fi gbowó báńkì, ẹnìkan lọ́mọ ìpìlẹ̀, ẹnìkan lọ́mọ ìpìlẹ̀ orí ibú, bí ẹnìkan lọ́kọ́kọ́ ṣe yahoo Nàìjíríà yìí.
Ìyàtọ̀ náà kánò.
Ìpìlẹ̀ kan náà sára àmọ́ yẹn àwọn ọmọ ìpìlẹ̀ ẹ̀ nípa sí àwọn àgbàlagbà jẹ́ táwọn àgbàlagbà tó ju ànábì sálàm sálàm lọ.
Òun náà sì wà lẹ́nu.
Now Allah, wọn bàbá Alágbẹ̀ni ní àwọn ọmọ mẹ́ta tí wọ́n ti gba dókítà, tí wọ́n ti pa Allah, tí wọ́n jẹ́ dókítọ̀. Ee ee, ọmọ mẹ́ta.
Arábìnrin aṣọ kọ́mọ ilé ìyá
Ọlọ́run àbí àfààní rẹ̀ dákun Ọlọ́run jẹ́ àwọn ọmọ tiwa náà yẹ kí wọ́n yẹjú sí wọn ló máa dunnú. Má jẹ́ kí nǹkan mi ò síwú wọn. Wọ́n ní àwọ̀ tó ṣùpá ń lò lówùrà wọ̀ ẹ̀sìn táwa bá ń sìn jẹ́ kó wọ ọmọ wa. Àwọ̀ tó ṣùpá ń lò lówùrà wọ̀ ẹ̀sìn táwa bá ń sìn jẹ́ kó wọ. Bàbá màkàmọ́, Ọlọ́run bá foríjì wọn, Ọlọ́run bá yáfi wọn, bàbá fi wọn sí àyè tí ó tẹ́ wọn lọ́rùn, àtàwọn àfáà tí wọ́n jọ wọ́n bẹ̀, tí wọ́n jọ wọ́n bẹ̀, tí wọ́n jọ wọ́n bẹ̀, tí wọ́n jọ wọ́n bẹ̀. Ọlọ́jọ́ kan sọ̀rọ̀ wájú Ọlọ́run. Gbogbo àwọn àgbàlagbà àtàná tó jẹ́ pé in tó jẹ́ àwọn náà lógún ẹ̀sìn ni wọ́n fẹ́ sìn, tí wọ́n fi wá sí àwọn mistake míì, tí wọ́n fi sèmí, wọ́n sèmí láṣẹlé, wọ́n sèmí láṣẹ ètò. Ọlọ́run ò mọ́sàbá wa yá fi wọn. Àwọn tá a bá wà láyé lónìí ni ká tún bẹ̀ sí. Kò ní da bẹ́ẹ̀ ni, kò ní da kéèyàn owó láwà ní. Àdánwò wo ló tó? Ìbànújẹ́ wo ló tó? Kéèyàn owó láwà ní kọ́ dánú gbọ̀n sí, kọ́ hẹ́à, kọjá àfa àgbà, kó wá fẹ́ lọ lè ṣe wá sí ibi wàlímọ̀ kan, àbí wọ́n fẹ́ gbà láàfà, kí wọ́n lọ lè fi jìtá àti piano lọ pàdé rẹ̀. Àáfà tó fẹ́ ṣe wá sí, ọ̀rọ̀ wo ló tó panilẹ́kún tó tó léyìí? Bí ìgbà tí èèyàn fi tọ́ fọ̀gbẹ́ intestine tako èèyàn, gbogbo ayé bọ̀lẹ̀ yìí ti rírú ẹ̀. Inú èèyàn wá dùn, ẹ fẹ́ pàdé bàbá àfà àgbàlagbà dé, ẹ ti tẹ́ mọ́tíráàsì kalẹ̀ fún wọn, wọ́n wá lọ lè gba piano, irinṣẹ́ rí ibú, àtẹ̀yàn lọ sọ́ọ̀sì àti jìtá, àwọn àti wọ́n kí ẹni tí wọ́n fi lù pàdé yìí ní sẹ́tọ̀ fẹ́ sẹ́tọ̀ jẹ́ pé sẹ́ẹ̀sì ni, kẹ́ wá débẹ̀ kí wọ́n náwó kò náà, kẹ́ ẹ jiyẹn tó nítumọ̀, kẹ́ mọ́ wá jẹ́ pé gbogbo ntẹ́ máa wí kọjá mọ́ sí alọ́rù ẹ̀sìn tó nítumọ̀ pé tọ̀, kẹ́ ẹ kìlọ̀ fún gbogbo àwọn ọ̀dọ́ pé ẹ tà paradà. Kó wá jẹ́ pé ntẹ́ yóò máa fi gbèsè ayé rẹ̀ ròyìn náà ni pé àwọn àgbàlagbà, iṣẹ́ àwọn àgbàlagbà kéèyàn mójútó ní o, torí pé sáádù búnú nítorí àwọn àgbàlagbà wọn ẹ máa wò pé kí ni ọ̀rọ̀ ẹ̀sìn bí eléyìí nísì.
Ní wúrò wúrò yìí.
Àwọn àgbàlagbà sẹ́rí iṣẹ́ àwọn àgbàlagbà, kí ọba alọ́wà sí ọ̀ní bá ti dé bí bá ti wá ń dùn takọ́ yìí, iṣẹ́ àwọn àgbàlagbà àlùbáríkà náà ti ń wọ́ sí ẹ̀wọ̀n nídìí kíni tẹ́tọ́ bọ́ bá ti wọ́ ọ̀rọ̀ ẹ̀sìn.
Ní tí ò yé wọn ni wọ́n torí ẹ̀ pè é
Pé à ń gbọ́ àwọn ojú táyé rẹ̀ pé à ń gbọ́ àwọn ọmọ wa kan wá ń fún wa lábọ̀ pẹ́yìn kan gbóláwà ní wọ́n ẹ̀ ń tẹ́ yẹ̀pẹ̀.
Ah!
Yẹ̀pẹ̀ níta gbangba, ẹ̀ ń tẹ́ yẹ̀pẹ̀ ní ẹ̀ ń tẹ́ yẹ̀pẹ̀ fáwọn èèyàn níbi ojú ṣe Ìsìláàmù nú, Ìsìláàmù kọ́ wọn ẹgbára lọ́lọ́run.
Níta gbangba. Lójúlàdé yìí.
Àwọn àfáàtà náà wọn kì í hàn tú, wọn yìí tẹ́ yẹ̀pẹ̀, wọn yìí hàn tú fún yàn, wọn yìí di tíra.
Ojú ẹ̀sìn.
Káwọn èèyàn máa wá kóyàn lówó kò nà kẹ́ máa mọ bí wọ́n ti rí. Kẹ́ wá rí bígbà tó yẹ pé ní à ń jà lùbáríkà àwọn àgbàlagbà, gbogbo ẹni tó bá ti ń ní ẹ bá ti ń ṣe dáadáa, ọ̀rẹ́ ọmọ àdámà òdì máa gbogbo ẹni tí ó bá ti ní òun ní fi tàwọn àgbàlagbà kò ní kọyà wọn kéré. Alá ọba, alá ọba ẹlẹ́sìn ni ọmọ kí mú wákà kan wá ní ẹni bá dúró tì sí àwọn bàbá aláwòrán bí dá. Ẹ máa bá wọn pé tẹ́mú àdísì wá.
Ọ̀rọ̀ tó parí lẹ́kùn yìí.
Bí èèyàn bá jó lóye ọ̀rọ̀ tó tó pomi lójú èèyàn, kẹ́ ẹni tó wíláwà ní lórí kọ́ máa wá lọ òde, kí wọ́n máa wá fi ìlú gángan piano wẹ́kọ̀mù ẹ̀ sóde nílẹ̀ Yorùbá.
Alẹ́ òbí.
Kẹ́ máa wá sọ fẹ́mi pé wà ní Ọlọ́run làwọn eléyìí. Bẹ́ẹ̀ sì ni ẹni tí ẹ̀yin làwọn èèyàn ń kọ́ sí, ẹ̀yin ní millions, ẹ̀yin ní thousands àwọn tẹ́ produce ni wọ́n fẹ́ kọ́ sí.
Táwọn náà bá ti wá di pé owó lọ́jà àwọn eléyìí lógún, wọ́n kàn wọ́n bá máa gúnṣẹ́ fún yẹn, wọ́n bá máa lú jìbìtì. Ẹ fẹ́ bólówó dọ́gba, ẹ sì fẹ́ jẹ́ wàlí Ọlọ́run, ẹ fẹ́ jòkójú àpò àfà. Ìkan ìkan ní ó sì kan ọ ní bólówó. Táàfà bá ti jáde ní jáde olówó, àlùbáríkà fún ó sì kúrò lára ẹ̀. Tó pé nítorí fẹ́ sọ fáwọn aráyé pé kódà lápẹjù ẹni sì kéèyàn máa fowó proud, sẹ́ẹ̀ máa yẹ tágò yìí bá dé, sẹ́ẹ̀ máa yẹ tó bá dé tílẹ̀ yìí lọ pé ẹnu pé ń bẹ náà tó ń rún pa ìwọ láà sọ mi pé tọ̀ ẹ máa yẹ kékeré, ẹ bẹ̀rù Ọlọ́run ní eré rẹ ló burú. Àlàáfà bá àfà bá ti wọlé nító appearance rẹ sáwọn èèyàn, ó bọ̀rọ̀ jẹ́ appearance rẹ wá sí ni. Táàfà bá ti ń wọ agbádá tó ti lágbára jù, ọ̀n pọ́ǹsì máìndì àwọn èèyàn ni.
Ẹ múra o.
Ní táàfà máa ń ṣe ní pé wọ́n wo jàlábí àkàn táwọn tí wọ́n fẹ́ sáré náà máa gbé akílẹ̀ fẹ́ kékeré pẹ̀lú bọ́lọ̀ ṣe kẹ́ wọn tó yìí. Ìwọ ọ̀kan náà láàfà ọwá ń wọ agbádá tó tí agbádá tó jẹ́ pé àtòkè àtilẹ̀ ní ríran rẹ̀ 250 gbọ́dọ̀ dúró láì tí kan bẹ́ẹ̀. Kọ́ máa sọ fún mi kéyìn ìwọ fẹ́ sọ̀rọ̀ nípa súdù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbọ́dọ̀ sí máyé kékeré ni àtẹnijẹ́ lélẹ́yìí eléyìí fẹ́ jẹun ní kọ́dà bọ́ ọba lágbára rẹ̀ ọ wà wò ó wípé mẹ́sẹ̀jì gẹ́gẹ́ ni appearance rẹ̀ gan ní wà sí tọ̀ lọ. Àmọ́gbà tó bá wá wo agbádá tí wọ́n kó sẹ́sí wájú tá kó sẹ́sí lẹ́yìn bí ọ̀gá, ṣé n tó fẹ́ fi hara yé náà ni pé kéwú dòwó, kéwú dọ́là, kéwú àwọn bàbá ti jẹ́ tí náà tọ́ lòdì ńjọ́ mi tọ́ wọ sílípàsì táwọn yẹn sì mọ̀ pọ̀ ní.
Gbogbo ẹni wọ́n fẹ́ máa yé tó náà fẹ́ sáré ayé ẹni yẹn wà wálẹ̀.
Ẹ̀mí rẹ̀ wà wálẹ̀. Àmọ́ ẹ ti pass message sáwọn èèyàn, ẹ ti jí oyé wọn wípé èèyàn dúró. Àwọn wá fẹ́ mọ̀ bóyá wọ́n ń bọ̀ yẹn ni bóyá àánú Ọlọ́run ni pé à lẹ́ pàápàá jùlọ ẹ̀yin táwọn èèyàn lérò pé ń gbowó Sáúdí tẹ́lẹ̀, wípé tí wọ́n ti dá ló jẹ́ kí wọ́n máa sọ fáwọn pé káwọn máa ṣẹbọ mọ́. Ẹ wá ń fi múra yín, ẹ fi ń pass message sí wọn wípé ìkan bẹ́ ńlẹ̀ o, pé bọ́yá wúsì rí wọlé fẹ́ mú pé yín bóyá wọ́n rò pé nígbà tó gba súnà kò ní dáa fún èyí ó ti wá dáa fún yín kí wá ní nínú tí wọ́n fi màpọ̀ dáa fún yín ní ilé tẹ́ bá kọ́, àwọn ọmọ tẹ́ bá produce, àwọn tẹ́ bá ràn lọ́wọ́, wọ́n mọ̀ pé ẹ́ súnà kìí ṣe agbádá orí burúkú tí kálukú wọ̀ kí sago. Torí pé ẹni sọ fáwọn èèyàn mọ́ pé kí wọ́n máa yé kékeré, kí wọ́n mọ́ sáré, wọn ò ní gbà. Àfẹni tí ọba níyè inú lókù tó náà lè fi jọ wípé eléyìí ẹsẹ̀ ni Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run sí lẹ́nu eléyìí. Àwọn èèyàn gùdù níbi tí wọ́n gbọ́rọ̀ kalẹ̀ tẹ́ mọ̀ pé eléyìí gùdù máa ń bẹ, ẹ wàá wò náà sóò náà practice yẹ. Ọsọ tó kúnná lóòótọ́, òun mú mọ́sí àlà wa kó gbogbo àwọn àkámọ̀ wa, ó mú àwọn masáìlú wa, kó kíni fatiwa eléyìí wí, kíni fatiwa eléyìí wí, ǹjẹ́ wọ́n gẹ́gẹ́gẹ́gẹ́ jọ wọ́n? Ó kì í sí ọ̀dà káàfẹ́ òun múra múra pé wọ́n lérò pé yà ń jẹ wá ní káfí hàn wọ́n pé Ọlọ́run ti kẹ́ wa. Kò ní jẹ́ gbogbo gbà. Ọ̀kárìkàwú ọwọ́ mi ń jọ́ mi, wọ́n máa wò pé ah, Allahu Akbar. Àwọn àfáà náà gbọ́njúbá bá a ṣe kéré mọ̀, ọ̀gọ̀rọ̀ àwọn àfáà náà gbọ́njúbá, ṣòkòtò wọn àtẹ̀wù wọn kì í jọra wọn. Ọ̀tọ̀ lẹ́wù, ọ̀tọ̀ ní ṣòkòtò. Wọ́n gbé agbádá mi lé ṣòkòtò mi mọ́lẹ̀, wọ́n pàṣẹ ẹ̀. Ọlọ́mọsábà àforíjì wọn, ọlọ́mọsábà àyáfi wọn. Gbogbo ọ̀nà tí kálukú náà bá gbogbo bí máa sí àwọn àṣìṣe kọ̀ọ̀kan, ọlọ́mọsá àforíjì wọn. Àmẹ́ni tó bá gbọ́n bí ẹni Yorùbá láì tàn, ẹni tó bá ṣe kíni, ẹni tó bá gbọ́n bí ẹni Yorùbá láì tàn, èèyàn nífẹ̀ẹ́ máa gọ ká mọ̀ pé ìfi ayé bẹ́lẹ́ mi yẹn kó náà tó máa pẹ́rẹ́ lẹ́ni Ọlọ́run fún wa, àwa ò ní gbà wà láti fẹ̀kẹ́ eléyìí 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 ó sáré. Àwọn àfa alágbàáyé oní bí wọ́n ti ṣe, oní bí wọ́n ti máa ń ṣe. Ọlọ́run àbí àfàánù rẹ̀ bẹ́, Ọlọ́run mọ́sà kó wa yọ. Ọlọ́jọ́ kan sí wọn jẹ́ Ọlọ́run. Gbogbo àwọn òkú mùsùlùmí pátá, Ọlọ́run bá wa foríjì wọn, Ọlọ́run bá wa yááfi wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ọlọ́run àbí àfàánù rẹ̀ bẹ́ sírò àwa náà mọ́nú àwọn ẹni rí. Bàbá paná jẹ́ atánlérí jẹ́ mùsùlùmí, gbé wa dìde láwùjọ àwọn ẹni rí. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Síbí kò sí béèrè.